Pé mo ń fresh, mo tẹ̀lé yín dé airport, ẹ̀kọ́ mọ́ ni.
Ibẹ̀ ẹ̀ mọ̀ pàtí ẹjọ́ lọ ni.
Ẹ airport Airport ọ̀hún.
Àbájọ dé ni.
Mo tẹ̀lé yín débẹ̀, ẹ̀kọ́ mọ́ ni.
Lóòótọ́.
Ibẹ̀ ni mo ti dá mi padà. Ẹ pé mi ò ní visa.
So Ẹ tẹ̀lé mi.
Ibẹ̀ ló ti dé mi padà. Mo tẹ̀lé yín débẹ̀. Ẹ ò kó òjò lù mí, òjò lù mí lọ́jọ́ yẹn, tẹ́ bá rántí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ̀. So mímí ṣe padà báyìí, plane ti fẹ́ máa gbẹ́nu lókè.
Ẹ wá rò pé kí ló dé tí ó fi lè rí báyìí?
Ah ah. Bóyá mi máa rí ah ah.
Lẹ bá gbáya.
Mo gbá yá ni o.
Ẹ wọnú ẹ ní abẹ́ ń lé lọ.
Mo ìtajà ẹ̀ báyìí ni mo dì mú bí mo wà lórí òfurufú tó fi balẹ̀ nìyẹn. So bí balẹ̀ tèmi máa balẹ̀, kí táyà tó balẹ̀, tèmi sá kúrò báyìí, ọwọ́ àwọn ọlọ́pàá ni mo bọ́ sí. Ọba ni wá bẹ́ẹ̀ kọ́, ọba dá mi padà. Available next flight dé Ghana.
Ní a fi yín sí.
Lọ́ fi mí sí.
Ẹgbà àwọn fáǹsì Dubai, wọ́n ní fún yín.
Wọ́n fi kíní ìjíṣẹ́ o, ẹ̀yin ti Dubai, ah, àmọ́ lórí o.
Wọ́n ní a fún yín.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, a ti gbà káàkiri, Dubai ló kàn báyìí. Ẹ ṣé, àdúpẹ́, lágbára Ọlọ́run.
A ti gbà káàkiri.
Bẹ́ẹ̀ ni, Dubai ló kàn.
Ọ Dubai wá rò pé ṣé tọ̀dọ̀ àwọn wà ní síbẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni. Ó ń láti wà ń bẹ̀, gallery ti ń kún ọ, àtún láti fẹ́.
Àmọ́ tó fọ́nì ni pé Ẹ rí i pé international nìkan ló pọ̀.
àtún láti fẹ́ sí i. Bẹ́ẹ̀, ah, sábà gan ṣe international ní Alhaji níbi tá a pàdé òun rèé o. Ẹ̀yin fans wa, ẹ̀yin ti Qatar, ẹ̀yin ti UAE, àdúpẹ́. Wọ́n ní courtesy Yorùbá, courtesy of Yorùbá in diaspora.
Ẹ mú látòkè.
Wọ́n ní award of excellence to Alhaji Quadri Hamzat àti gbogbo àwa Q8 náà ni.
Yányán.
Yányán ni.
Ẹ fi yányán sí.
Ni mo ti fi yányán sí. Tá a bá tún fi yányán sí a tún máa pàdé ní kóòtù báyìí torí Ọlọ́run. On behalf of all QH Radio family Dubai chapter, wọ́n ti fi chapter Dubai náà sí, chapter Dubai, we present this award to you as an international presenter promoting Yoruba culture, courtesy of Yoruba in diaspora, UAE.
DJ Babji.
Bàbá kọ́lé bá tún mọ date, ẹ jẹ́ n ka date yẹn jáde. Date, Sunday 23rd February 2025.
Mo fẹ́ kẹ́ ẹ ṣàdúrà kan.
Àdúrà wo ni ẹ, bàbá?
Ẹ sọ pé kọ́lọ́ máa bò wá láṣìírí.
Ọlọ́run á máa bò wá láṣìírí ní gbogbo ìgbà ni, àṣírí wo ní tú.
Ẹ tún tún sọ.
Àṣírí wo ní tú fáráyé rí ẹ, torí pé àṣírí ẹ̀kọ́ kò ń tú lójú ewé, bó tiẹ̀ jẹ́ pé wọ́n máa ń tú palẹ̀, but still wọn kì í rí.
DJ Babji.
Bàbá.
Ẹni kọ́lọ́ kó máa bò wá láṣìírí.
Ọlọ́run á máa fi gbogbo iṣẹ́ wa, á máa fi kẹ́ wa, àṣírí wo ò ní tú.
Ǹjẹ́ ẹ mọ tó jẹ́ sọ bẹ́ẹ̀?
Kí lẹ rí tẹ̀fi sọ bẹ́ẹ̀?
Wàláì tàláì.
Èmi fi súnmọ́ bí láìsí.
Mo blame ara mi pé nǹkó yín lọ.
Aláàjì, kí ló dé tẹ̀fi sọ bẹ́ẹ̀? Torí ìgbà àkọ́kọ́ rí tẹ̀mọ́lẹ́ bílẹ̀ mara yín pé àjọ jáde.
Wàláì tàláì, mo blame ara mi pé ah, èmi nìkan mo dá lọ.
Kí lẹ rí? Kí ni tójú yín rí lọ́hùn?
Mo dẹ̀ pé lọ́dún tí ń bọ̀, iléeṣẹ́ ó ti jù báyìí lọ.
Àmín.
Gbogbo alájọ wa mẹ́.
Àmín.
Igbó dáàrin kan, ojú ń tì mí.
Ah, kí ló dé?
Tẹ́lẹ̀ bá ti kí mi, Alájì, ẹ̀kújọ́ mẹ́ta o, DJ Babji àtàrí bọ̀bọ̀ ńkọ́ o, àwọn tìjẹ́ of Ghana ńkọ́ o. Mo ṣe bí mistake ni. Tẹ́lẹ̀ mi bá tún dé, Alájì, à àwọn ayé bọ̀bọ̀ DJ Babji ńkọ́ o. Tí n bá débi, bí ẹ bá ṣe ń kí mi tán, Alájì, ẹ̀kújọ́ mẹ́ta, ayé bọ̀bọ̀ àti DJ Babji, àwọn DJ ó jẹ bọ̀dá tí mo kọ bí àkùkọ yẹn ń kọ́.
Àkùkọ lọ ìmọ̀ mi ní international, ààrẹ kò sí wàhálà.
Wàláì tàláì, nígbà ọ̀dà nìkan mo ní àfi kí iléeṣẹ́ yà kó tó di ọdún tó ń bọ̀, àfikáyà tó ti lọ sókè sí o.
Bẹ́ẹ̀ ni, a máa lọ sókè náà ni, òkè òkè ni, òkè òkè là ń lọ.
Ojú ń tì mí pé ẹ̀sìn bẹ̀ tó ń bá tún ti rìn débi o, Alájí, à àwọn DJ Babji ayé bọ̀bọ̀ ńkọ́.
Aláàjì.
Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe jókòó yìí?
Bẹ́ẹ̀ ni.
Ní tó fọ́ọ̀nì ni pé ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe tó nú ayé.
Ọlọ́run ò wá ní jẹ́ kí n mọ iye ara mi for now. Kí mi ní jọra mi lójú, àwọn èèyàn mọ yìí wà.
Ẹ wo.
Ṣé mọ̀ pé wọ́n ní tá bá ti mọ ìyá ara wa pé kinní kan a máa máa ṣì wá o. Ẹ a wá dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ wípé wọ́n tẹ́wọ́ gbà yín ní Qatar, I mean ní Dubai, ní Dubai, ẹ má bínú. Ẹ̀yin ti Dubai, a dúpẹ́ o, a mọ̀ lóore o, torí wípé mo rọ́wọ́ tọ́jú yín lára Aláàjì, mo rọ́wọ́ tọ́jú yín lára Aláàjì.
Láàrin ọjọ́ 3
Ẹ rí pé jẹun jẹun jẹun, ẹ lè sọ̀rọ̀ mọ́ báyìí torí Ọlọ́run.
Ẹ pé ó yẹ kí n sinmi.
Ẹ bẹ́ẹ̀ ni ó
Ṣé kí mo ṣe dé yẹn, ó yẹ kí n sinmi.
Bẹ́ẹ̀ni,
Àmọ́ àti báwọn èèyàn sọ̀rọ̀ ti pẹ́.
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ gbọ́dọ̀ try.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe wulẹ̀ kó mọ.
Bẹ́ẹ̀ ni.
A gbọ́dọ̀ kí wọn.
A lè ní láti jẹ́ kó mọ̀ pé ẹ àti dé o.
Ẹ jẹ́ kí kásáré fi ẹsẹ̀ kan.
Ẹ kásáré fẹsẹ̀ kan yìí náà.
Ká délé ṣe OEA, lẹ́yìn ìgbà yẹn à ń padà bọ̀.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó DJ Babji.
Bàbá.
Mo fẹ́ kẹ́ ẹ kí lọ́ọ́lì màmá. Ṣe rí ìgbà mo délẹ̀ kan tẹ́ ẹ sọ̀rọ̀, ọ̀rọ̀ yìí ò bá jọ mí lójú, ṣùgbọ́n torí pé mo ti mọ̀ pé òun rọ̀yà nìyí.
Kí lẹ rí?
Ẹ̀yin súnmọ́ táyà mọ́tò.
Mo táyà pílẹ̀nì ni mo sọ mọ́.
Plane.
Bẹ́ẹ̀ ni, mo sá eré, mo gbá mú mi fò báyìí, ẹsẹ̀ báyìí ni mo gbá mú.
Mo wà ní inú Dubai Mall. Mo wà ní Dubai Mall. Àfáàsì ẹ̀ wọ́n á rí mi, wọ́n lára jẹ́ dákun, ẹ bá sọ fún DJ Babji o, a fẹ́ ta gbogbo Dubai Mall o. Mo ní wọn àmọ́ talẹ̀ mọ́, wọ́n mọ̀ ti tẹ̀.
Àtẹ à ń tà díẹ̀ díẹ̀, àmọ́ à ń sọ òkè ni Alhaji wọ́n ti wá ẹ̀ á ti make it official báyìí. À ń retí ibi tí Trump sẹ́wọ̀n pé à ń dúró de Trump pé a fẹ́ wojú ibi tí Trump fẹ́ tó fẹ́ dojú kọ.
Wọ́n ní Ẹ wá ara ti Dubai. Dubai Mall.
Dubai Mall.
Bó ṣe tóbi tó yẹn, wọ́n ní ẹ wá ra.
Èmi kọ́ mo máa ra, máa wá báyà ni, èmi ò lówó ẹ̀, Alhaji, máa wá báyà ni.
Ẹ̀yin parọ́, ṣùgbọ́n lọ́lí màmá ò parọ́.
Ìyá ò tiẹ̀ ń parọ́.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin so mọ́ táyà mọ́tò bọ̀, lọ́lí màmá àwọn ò so mọ́ táyà mọ́tò tiwọn. Gbogbo ibi tí mo bá ń rìn sí làwọn ń fojú mọ́nítọ̀ mi lọ.
Ó yé mi.
Kódà ìyàtọ̀ díẹ̀ lẹ́ẹ̀fì mọ̀ pé Dubai kọ́ náà ń gbé. Ìgbéwá dàrin kan, èmi ò tiẹ̀ fẹ́ jáde. Lọ́lí màmá wà ní kí n tiẹ̀ rìn lọ́nù ìgboro.
Kẹsàyé Dubai lọ, kẹsàyé Dubai lọ.
Mo ní Mọ́mì mi ò lọ, wọ́n ní ń wọ gbòòrò lọ.
Ọkàn balẹ̀.
Gbogbo bá ṣe ọjọ́ 3 abẹ́rẹ́ bí oṣù kan.
Bẹ́ẹ̀ni, ó dàbí oṣù kan ni.
Ah.
Ó dàbí oṣù.
Tá a bá wá travel oṣù kan kọ́?
Ah, á dàbí ọdún 2 ni.
Ẹ dúpẹ́ lọ lọ́lí màmá.
Lọ́lí màmá, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Bí wọ́n ṣe wà lamẹ́ríkà yẹn, wọ́n sì tún mọ́nítọ̀ bí ní Dubai.
Bẹ́ẹ̀ni. A dúpẹ́ lọ́wọ́
Wọ́n ṣe débi pé wọ́n tún ṣe shopping. Ẹ gbọ́ kọjá sí sọ.
Màmá ó pàkàṣọ báyìí.
Màmá tó ṣe shopping fún mi lọ.
Ìfẹ́ tọ́lọ́run fi sí ìyá lọ́kàn pé àwọn ni kò ṣe matron wa ní iléeṣẹ́ QH Radio, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ń ṣiṣẹ́ wọn, wọ́n ń ṣojúṣe wọn gẹ́gẹ́ bí matron QH Radio. Lágbára Elédùmarè, A ní bàjẹ́ lọ́wọ́ wọn.
Àmín o.
A ní tẹ́ lọ́wọ́ wọn.
Àmín o.
Gbogbo pé ohun tó máa ń jáde pé kí wàá mo tiẹ̀ lọ kóra mi sí, tí ká ní pé mo mọ̀ pé bó ṣe máa rí lélẹ́yìn ni mi tiẹ̀ ní mi ní fara mi sírú ẹ̀, lágbára Ọlọ́run, ohun bẹ́ẹ̀ ò ní fọ̀ Látọ̀dọ̀ wọn kò dẹ̀ ní fọ̀ sáwọn náà.
Àmín, àmín. Àmín o.
Wọ́n ti bá wa dòwò pọ̀, dandan ni kí wọ́n á máa jèrè náà ni.
Àmín.
Lágbára Olódùmarè, èrè tó jẹ́ wípé àwọn gan máa wò ó pé ah, iléeṣẹ́ alálùbáríkà.
Ọlọ́run ló wọ́n á ní Ọlọ́run ló mọ̀ ní kí n jẹ́ matron lè ṣe
tí wọ́n níṣẹ́ yìí. Lágbára Elédùmarè, òkè òkè lọ́wọ́ àfúnni ń gbé. Wọ́n dẹ̀ ní òkè òkè lẹ́mú ń ru sí, àmọ́ gbà mí mi máa ń fọwọ́ bọ̀, mi ò fẹ́ kó waste, torí mi ò fẹ́ kẹ́ mú tó bá ti jẹ́ bí ẹmu yẹn, mi ò fẹ́ kó waste. Lágbára Elédùmarè, òkè òkè nìyá máa máa lọ.
Ẹ wá rí
Gbogbo àwa QH Radio family pátápátá o, òkè òkè la lọ.
Bẹ́ẹ̀ ṣe lo àwa yẹn, àwa tẹ̀ ló yẹn ni mo ṣe rántí ọ̀rọ̀ yẹn. Ìgbà tán ẹ tó mú kíní yẹn sókè, ìgbà táwọn fans Dubai,
Gíláàtì ni o, gíláàtì.
Ìgbà táwọn fans Dubai tí wọ́n fún aláwọ̀dù yẹn, Ẹ ti rí ambassador Mọ́jì ò bàjẹ́.
Gbọ́dọ̀ bọ́. Òun rèé. Agbọ̀rọ̀dùn.
Agbọ̀rọ̀dùn. Ẹ mọ̀ tí ẹ wá kọ.
Kí ni màmá kọ?
Màmá wa kọ message kan ránṣẹ́. Wọ́n wá ní àwọn kí gbogbo fans Dubai pé wọ́n ṣe. Wọ́n náà wá kí Lọ́lí Màmá fún ti award tí wọ́n ṣe é gbà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Etí girama gbọ̀rọ̀ ló sọ nìyẹn o. Wọ́n làwọn kí matron wa pé wọ́n kú oríire.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹgbẹ́ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́mọjà sórí ibú.
Ọlọ́mọdé àsórí ibú.
Bí wọ́n ṣe máa béèrè pé matron wọn dà, béèyàn bá sórí ibú náà, matron wọn náà wọ́n béèrè.
Oríire yìí àfisọ́rí gbogbo QH Radio family.
Láti ibi tó ti bẹ̀rẹ̀ báyìí débi tó parí sí.
láti ibi tó ti bẹ̀rẹ̀ Títí débi tó parí sí.
Láti Amẹ́ríkà dé country wo ló kéré jù náà?
Country, ṣé country tó kéré wà ṣá?
Ok, a jẹ́ pé ká gbà bẹ́ẹ̀ ẹ́.
Country kan ní Ìjẹ̀bú Òde, country kan ní Ìjẹ̀bú Òde, country kan a sì tóbi ju, a sì tóbi ju àwa ti fẹ́ gba state báyìí, a sì tóbi ju Ìbàdàn lọ. A ti fẹ́ gba state, a ti fẹ́ dá dúró tí ẹ yóò ẹ tó bẹ́ẹ̀ kẹ́lẹ́ fẹ́ gba Ìbàdàn state, ẹ tó bẹ́ẹ̀. Alhaji mú nọwọ́, ẹ tó bẹ́ẹ̀. Ìjẹ̀bú state máa tó dúró.
Ẹ ti kó bára yín.
Kí mo tún fi kó bára mi báyìí?
Wọ́n ti Ìbàdàn state tiẹ̀ ti wà.
Ilé àpapọ̀.
Wọ́n wà fẹ́yìn.
Wọ́n ti fẹ́ fún wa.
Wọ́n fẹ́, wọ́n fẹ́.
Ẹ wọ́n ti ìbáwo Báwo, ìgbà wo lọ fún ẹ̀yìn?
Wọ́n fẹ́. Ejò ni.
Níjó wo?
Ejò òjò rọ̀.
Ojú wa ti rọ̀ báyìí. Wọ́n ti wà wá, àwa ti ń jubilate báyìí.
Ọ̀dà.
A ti ń jubilate.
Àmọ̀ retí.
Adúpẹ́, adúpẹ́ sẹ́rí.
Ambassador mọ́jì ó bàjẹ́.
Bẹ́ẹ̀ ni.
Grandma wa lamẹ́ríkà.
Gbogbo
Ẹ ṣeun, mọ̀mọ́ náà ń bá mi wọ́n bá mi sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni. Gbogbo lóye pátápátá.
Àtàntí òjòyè.
Àtàwọn tí wọn ẹ tẹ̀ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ mu láti bí àwọn olóyè.
Ok, kákọ́kọ́ gbogbo olóyè.
Torí pé ṣéniṣéni wọ́n ní Yínníyínní o.
Yínníyínní. Kẹ́ni tún lè ṣe mí.
Èmi Alájì, ẹ ṣe Yorùbá yẹn, mi mọ ibi tó ń ságbà. Àwọn ni wọ́n ti wọ́n jẹ́gẹ́ bí èjìká tí wọ́n jẹ́ kẹ́ ẹ̀wù bọ́ lọ́rùn wa.
Ìyẹn àwọn ẹ kọ́kọ́ fẹ́ kí àwọn olóyè.
Àwọn olóyè. Torí oríire 2025 tó ṣe bẹ̀rẹ̀ yìí, torí ó ṣe bẹ̀rẹ̀ ni ẹ mọ̀ pé àfi January àfi sinmi gbogbo wàhálà wàhálà, àfi sinmi, àti wá bẹ̀rẹ̀ wàhálà míì báyìí twenty twenty five.
Irọ́. Ibi January ni Ni lọ́límọ̀ bàbá wa já mọ́tò ti bí.
Òun nù. Ah, ẹ no.
Alájú sí January báyìí.
Ẹ sẹ́rí La fi lajú.
Oríire la fi lajú.
Ní tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ṣe mọ̀ pé a sinmi, ó ní bẹ́yìn náà ṣe lọ́n gbogbo.
Ok, last year.
Last year. Táwa sinmi ẹ̀ ní pé ok.
January.
January o.
Asinmi.
Asinmi.
Ó ti ṣí nìyẹn báyìí.
Àti wá bẹ̀rẹ̀ ní 2025 báyìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olóyè pátápátá.
Yányán.
Yányán.
Comrade, come on to the.
Ọ̀rọ̀ kóòtù, àmọ́ lọ́wọ́ tá a wà yìí, wọ́n á gbà wá láyè pé ká kó yányán ńlẹ̀, pé ká fi máa kó gbogbo ẹ̀ ńlẹ̀ for today. Ẹ a kí gbogbo àwọn olóyè gbogbo bíkíbi tí wọ́n wà.
Àwa
Amẹ́ríkà o, London o, anywhere tó bá wà, a kí gbogbo yín wípé ẹ ṣé gan o.
A kí Mrs Monique Akin pẹ̀lú.
Akí Pẹ̀lú.
Ṣe rí àwọn wọ́n máa gọ sórí rédíò ni, n ò ní pè.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa sápamọ́ ni. A kí wọn. Àwọn náà wọ́n jẹ́ pé wọ́n àfi rédíò ṣe Ọlọ́run àti ẹ̀wà mọ́ tí ẹ máa lò. Ìtẹ́kànrí ni pé wọ́n á wá sápamọ́ ẹ̀, ṣùgbọ́n gbogbo ètò òní wọ́n ń gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwa fìyẹn kí gbogbo èèyàn generally.
Gbogbo QH Radio family pátápátá.
Tó.
Àdúpẹ́ lọ́wọ́ yín o.
DJ Babji.
Ẹ ṣe àdúpẹ́ o. Orí òní tán lè wá o.
Gbogbo Dubai fans. Gbogbo Dubai fans, a dẹ̀ kí wọn dáadáa.
A kí gbogbo Dubai.
A tún kí wọn dáadáa.
Ẹ kú Ẹ kú àlejò ẹ̀yin ti Dubai.
Kí wọn dáadáa.
Ẹ ṣe àdúpẹ́ àrọ́wọ́ tọ́jú lára Aláàjì. Gbogbo ẹ̀kẹ́ wọn ló ti yọ tọ́rọ́tọ́rọ́ yìí láàrin ọjọ́ 3. Aláàjì.
Tí bá wà lóṣù kan bẹ́ẹ̀ kọ́.
Àjọ máa Ah, ah. Orí yín ẹ̀rì mọ́ ẹ̀rì mọ́ ló máa jẹ́. Àdúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣe, ẹ jẹ́ kójú tì wá. Ṣé mọ̀ pé àwọn ibìkan wà tó yẹ pé èèyàn máa lọ tí èèyàn máa regret pé kí mo tiẹ̀ lọ náà.
Ah, ó máa ṣẹlẹ̀ o.
Kí mo lọ, kí ni mo kí mo wá bí fún.
Ah, kí mo wá bí fún o.
Ẹ ṣe ẹ tó jẹ́ wípé ẹ jẹ́ kí ẹ tọ́jú wọn, àrọ́wọ́ tọ́jú yín lára wọn.
Kódà, Wọn tiẹ̀ já.
Agbára Ọlọ́run.
Wọ́n ní mọ́tì lọ, mo ní ah.
Ah, ó dàbí amáyí lọ.
Àmì lọ àpẹ̀yìn dá.
Ẹ ní bínú ni ẹ pẹ̀lú bó ṣe nípẹ̀ ń béèrè DJ Babs, tẹ́ ń béèrè TJ of Ghana, tẹ́ ń béèrè ayé bọ̀bọ̀, gbogbo wa pátápátá lágbára Ọlọ́run.
Kò sẹ́ni tí ò béèrè yín.
Movement yẹn, a máa gbégbèsè lórí ẹ̀ tó jẹ́ wípé gbogbo wa àjọ máa wà ní ṣe mọ̀ àfẹ́ ń tán lé nígbà míì torí ọ̀nà náà pọ̀, but a ti wá fi ṣàdéhùn fún yín wípé very soon a máa wá, gbogbo team pátápátá a máa wá.
Lágbára
Ẹ ṣe àdúpẹ́ o, ẹ̀yin ti Dubai, wọ́n fi ránṣẹ́ o, òun rèé o, àmọ́ lóore o, lágbára Elédùmarè kò ní tán bẹ́ẹ̀. Ire ńlá máa bára wa ṣe. Ẹ̀yin náà, kì í ṣe pé káwa náà nìkan, káwa jẹ́ pé àwa nìkan náà la máa wá ní gbogbo ìgbà. Ẹ̀yin náà ẹ máa yọjú sí wa ń Ghana, ẹ máa yọjú. Ẹ wo mọ́mì wa ọjọ́ kìíní àná tọ́dé láti France.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n pè wá pé à ń láti rí àwọn.
Tí wọ́n tún wá kéré.
Ayọjú.
Mọ́mì wa tí ẹ wá láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Ìyẹn grandma wa kan báyìí.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n sì débí.
Tọ́dé bíbá wọ́n dénú inú ilé QH Radio, wọ́n débẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ̀yin náà ẹ máa yọjú sí wa, ẹ máa bá ẹ Ghana la wà, ẹ dẹ̀ máa yọjú sí wa, kó yẹ pé ẹ máa ká fara mọ́ra wa, tó jẹ́ wípé a máa ẹ̀yin náà máa wá mọ ibi tí a wà gangan, kẹ́ lè bá mọ̀ wípé àwọn èèyàn ló ń sọ̀rọ̀, kì í ṣe bèbí, kì í ṣe AI. Bẹ́ẹ̀ ni.
Kì í ṣàlùjẹ̀nu.
Kì í ṣàjùjọ náà.
Tó ìgbà tá a sì lé.
Ah, bẹ́ẹ̀ ń bẹ.
A wá rí i pé ìdí tó fi jẹ́ pé ó yẹ kí n sinmi lénìí, ṣùgbọ́n àwọn èèyàn ń retí wa.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ń retí o.
Wọ́n náà ti fi Naira Marley, Sam Larry àti Prime Boy, wọ́n ní ilé ẹjọ́, wọ́n náà ti free wọn pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta o, wọ́n ní wọn mọ nǹkan kan nípa ikú tó pa Mohbad. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní pè mí, wọ́n ní ṣé mo dẹ̀ rò pé a máa rí justice báyìí? Mo ní kí ló dé? Wọ́n náà ti ní Naira Marley ò mọ nǹkan kan pa ẹ̀, wọ́n ti ní Sáàmù kò mọ nǹkan kan pa ẹ̀, àti ẹ̀gbọ́n ti Prime Boy bóun ò tiẹ̀ wulẹ̀ mọ nǹkan kan pa ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kí mo wá rí sí i. Mo ní ebe mọ̀ pa àsìnlé. Wọ́n náà free Naira Marley, ilé ẹjọ́ magistrate tó gbé ìdájọ́ kalẹ̀ lórí ìgbẹ́jọ́ Mohbad wípé ẹni tó jọ̀gá rẹ̀ Naira Marley àti Sam Larry tó fi mọ́ Prime Boy, wọ́n ní ilé ẹjọ́ ti gbé kalẹ̀ pé kán máa lọ, kán lọ máa ṣe rere lọ nínú ayé, pé wọ́n mọ nǹkan kan pẹ̀. Ah, làwọn yẹn wá ní ṣé justice ò ti wó báyìí? Mo wá ní ìgbà tá a bá dé, a máa sọ̀rọ̀ pa ẹ̀. DJ Babji.
Alhaji.
Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ tí ó ń jà lọ nígboro ayé yẹn? Àwọn kan ní kò dùn máwọn nú, àwọn kan dẹ̀ sọ pé bó ṣe yẹ kó wà nìyẹn. Wọ́n lójú wo ni mo fi rí i? Mo lé mi ìdá nǹkan wò, àfi ká gbé wá sórí ètò. DJ Babji.
Bàbá.
Ojú wo lè fi wo Náírà, Sáàmù àti ẹ̀gbọ́n ti Prime Boy pé yẹn already ọlọ́mọdé kan gbé nǹkan tí Kì í ṣe tẹ̀yẹ̀ léyẹ̀ lórí?
kì í ṣe tèèyàn.
Kí ni nǹkan tẹ̀ lè sọ sí ìgbẹ́jọ́ yẹn?
Ah, Alhaji, nígbà tẹ̀ sílé.
Àti sí nǹkan táwọn èèyàn ń sọ pé bí wọ́n ṣe free wọn yẹn, wọ́n ní ṣèdájọ́ ò ti wó báyìí.
Ìdájọ́ òwò, ìdájọ́ òwò, kò sí nǹkan kan tó ṣe ìdájọ́.
Ẹrù bẹ́ẹ̀.
Ẹ wá jẹ́ ká jókòó, ká rò, ká wò dáadáa. Ìgbà tẹ̀ sí lé, àwa náà gbọ́ gbogbo ẹ̀, àwa náà dẹ̀ ṣe àwọn findings tiwa lábẹ́lẹ̀ pẹ̀lú àwọn tí àwa náà tí wọ́n jẹ́ bí aṣojú wa nílé tó jẹ́ pé a ní báwo ló ṣe lọ. Wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé tá bá ní ká wò, ẹ̀sùn tó fi kàn wọ́n lọ́ ní wọn ò jẹ̀bi ẹ̀, ẹ̀sùn wípé bóyá wọn dẹ̀ ni wọ́n, bóyá àwọn lọ́wọ́ nínú ikú tó pa Mohbad. Kí dẹ̀ lẹ̀sùn yẹn? Òun náà ni mo ti sọ yìí pé ẹ̀sùn pé wọ́n ní ọwọ́ nínú ẹ̀.
Tí àwọn èèyàn ń sọ tẹ́lẹ̀.
Tí àwọn èèyàn ń sọ. Kì í ṣe ẹjọ́ wípé ṣé mo pé a máa ń sọ nǹkan kan, wọ́n jẹ̀bi o, wọ́n jàre o, wọ́n sì jẹ̀bi bully.
Ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan.
Ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Tá bá wá wo ẹjọ́ tí wọ́n fẹ́ yọ wọ́n kúrò, tí wọ́n ní tí wọ́n gbé kúrò lórí wọn yìí, ẹjọ́ wípé wọn ò ní ọwọ́ nínú ikú tó pa Mohbad.
Ìyẹn ikú tó pa.
Ikú tó pa.
Tẹ́mi fi bọ́ lára ẹ̀.
Tẹ́mi fi bọ́ lára ẹ̀, wọn ò mọ kankan pa ẹ̀. Ó dà, kò sí wàhálà, I accept, a gbà. Torí fẹ̀kọ̀ tẹ́lẹ̀ kò sí ẹ̀rí tó múnádóko wípé wọ́n mọ ikú tó pa Mohbad.
Yàtọ̀ sí bully.
Yàtọ̀ sí bullying.
Ikú bully dẹ̀kọ́ ló kú.
Ikú bullying kọ́ ló kú.
Bá a ṣe gbọ́. Kìí ṣe bully ló pa.
Kì í ṣe bullying ló pa. So tó bá jẹ́ pé bullying ni wọ́n ní kò wọ́n ò mọ kankan pa, ìyẹn ni mo máa mọ̀ wípé no, ilé ẹjọ́ ó ti wọ́, pé bóyá wọ́n ti wá dá wọn lẹ̀ lórí murder case, káwa sọ wípé bóyá wọn sí ẹ pé ṣé ẹ ìṣẹ́jọ́ ò ti dàrú, ẹjọ́ ò tí ì dàrú.
Kò dàrú.
Kò dàrú. Torí pé wọ́n yọ wọ́n kúrò nínú murder case ò ní pé kọ́sì máa pè wọ́n padà lórí, wọ́n sì lè jẹ́jọ́ bullying. Wọ́n sì lè jẹ́ ẹjọ́ bullying. Ẹ má jẹ́ kó yà wá lẹ́nu tó bá pè wọ́n padà pé wọ́n sì fẹ́ rí wọn o, wípé kí ni tó fà á tó fi ń bully ẹ̀. Àmọ́ gbogbo wa la fẹ́ mọ ikú tó pa Mohbad.
Torí kì í ṣe ikú bully ló kú.
Kì í ṣe ikú bullying. Ẹ̀yìn tábà tún wá ní ká wò ó dáadáa, Alhaji, ẹjọ́ yóò ti wọ̀.
Ẹrú bẹ́ẹ̀.
A dẹ̀ sì máa rí justice, ọkàn mi balẹ̀.
Àwọn èèyàn ti pariwo pé hey, wọ́n ní ṣé kò ti wó báyìí.
Alhaji, sàn láàrin ajé báyìí ní múni pẹ̀kọ̀rọ̀. Ó dijọ́ tí wọ́n bá sọ jáde wípé ìyàwó ò mọ̀ nǹkan kan, bó ṣe clear àwọn Naira Marley yìí, tó clear àwọn Sam Larry yìí. Ìgbà tó bá tó sọ jáde pé ìyàwó ò mọ̀ nǹkan kan lèmi máa tó accept pé ìdájọ́ ti wó.
Pé ìgbà tí wọ́n bá sọ pé Wùmí ò mọ kankan o.
Wùmí ò Kankan mọ̀ nǹkan kan tí wọn ò dẹ̀ fojú àṣebí hàn, tọkọ̀ sọ fún wa pé ẹ gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe gbá o, ẹ ìdájọ́ wa rèé, Wùmí ò mọ̀ nǹkan kan o.
Ó kálukú mọ́ lọ lé o.
Ibẹ̀ ni màá ṣe accept pé no, kò sí judgement inú ìlú yẹn mọ́. Gbogbo wa náà dẹ̀ la rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láti ọ̀sẹ̀ tó kọjá, tóun náà ti jáde tó ti ń grant interview. Àwọn tí wọ́n dẹ̀ ń ṣe interview yìí, tabaníkà wò dáadáa, Alhaji, no, none of them ló fẹ́ mọ ikú tó pa Mohbad, torí pé wọn ò béèrè àwọn necessary question tí wọ́n ń béèrè gbogbo interview yẹn. Ẹ kí ló fàjà láàrin wọn àti bàbá? That is not ìyẹn ò kàn wá, ìyẹn ò kún àwa. Gbogbo àwọn necessary questions tó yẹ kó béèrè, wọn ò béèrè. Gbogbo yín lẹ wà nù lé, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe gbá, kí ló ṣàwo? Àwọn náà ò kí ẹ̀ nípa yẹn bọ̀. Wọ́n kàn sọ wípé n tó ṣẹlẹ̀ láàrin òun àti bàbá ọkọ ẹ̀ lọ́fẹ̀ẹ́ mọ̀, no problem, a ti gbà fún wọn, báwọn ṣe fẹ́ ṣe tiwọn nìyẹn. Àmọ́ pé bóyá àní rí justice yẹn, ẹ tutù ẹ̀ dànù, Aláàjì, a máa rí justice. Justice yìí dẹ̀ máa jáde in a way pé wọ́n á fojú àwọn aṣebi hàn. Àmọ́ kémi tó lè accept pé kí n tó lè dẹ̀yìn lẹ́yìn justice o, Pé bóyá mo wá give up pátápátá bí mo ṣe give up lórí Lórí ti bí tọjọ́ sí tí mo ní mo give up, pé kí n tó lè give up lórí ẹ̀ ni wípé tó bá jáde, tó bá ní ìgbẹ́jọ́ tẹ́ ẹ gbé kalẹ̀ yìí, ìdájọ́ wa rí i pé Wùnmí ò rí nǹkan kan o ṣe pẹ̀lú ẹ̀ o.
Ó tán o.
Ẹ̀hẹ́, ibẹ̀ yẹn ni màá ti wá give up pé wọn ò bá sọ fún mi pé bóyá daddy ẹ̀ ló pa o, bóyá mummy ẹ̀ ni o, mi ò ní interest mọ́ o. Àmọ́ níbi tó sì dé yìí, lórí ọ̀rọ̀ Sam Larry àti Naira Marley, mi ò tí give up, torí wípé ẹ̀sùn tọ́lọ́ fi kàn wọ́n, ẹ̀sùn murder nígbà wọn lọ, wọ́n lọ́wọ́ nínú ikú tó pa. Wọ́n dẹ̀ sọ pé ilé ẹjọ́ ní wọn ò ní ọwọ́ nínú ikú tó pa. Ẹ jẹ́ ká máa là kó máa yé wa dáadáa. Ká ní pé frustration bully yẹn ló pa.
Ok, tó yẹ pé bí tó ti ń bully ẹ̀, ó wá ronú para ẹ̀.
tó ti ń bully ẹ̀, Ó ronú parẹ́, àbí bóyá bẹ́ẹ̀ ló kú sí, àbí bóyá ó ronú parẹ́, tó ta dẹ̀ rí pé bóyá stress yẹn ló pa.
Especially kó tiẹ̀ wá kọ̀wé, kó kọ̀wé kan lẹ̀ pé látàrí pé àwọn báyìí báyìí wọ́n ń bully mi o.
wọ́n báyìí Ló jẹ́ kí n gbẹ̀mí ara mi o. Ìyẹn ni mo lè sọ pé bóyá tó bírú nǹkan báyìí ṣe jáde yìí, bóyá mo lè give up lé lórí. Àmọ́ eléyìí, kò sí evidence against them pé wọ́n ní ọwọ́ nínú ikú ẹ̀, but ọ̀rọ̀ tí gbogbo wa kàn ń sọ náà ni pé wọ́n bully ọmọ Èkó tó kú. Ilé ẹjọ́ dẹ̀ sì lè pè wọ́n padà
lórí bully.
Lórí bully. So ẹ má jẹ́ ká dà á pọ̀. Àwọn tó wà nílé ẹjọ́ náà, ọlọ́pọlọ tó pé, ọlọ́pọlọ pípé ni wọ́n. Àwọn tó ń ṣe investigation wọn, ọlọ́pọlọ pípé ni wọ́n. Wọ́n mọ nǹkan tó ń ṣe. So ẹ jẹ́ ká máa là á kó máa yéra wa. Case level against them, òun kò ju pé wọ́n lọ́wọ́ nínú ikú tó pa Mohbad. Kóòtù dẹ̀ ti decide wípé wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ikú tó pa Mohbad, wọn ò mọ nǹkan kan pa ẹ̀. So ẹ má jẹ́ ká give up lórí ìyẹn pé bóyá a ní rí justice. Wọ́n ti yọ àwọn yẹn kúrò ńbẹ̀ nìyẹn. Fẹ̀kàntẹ́lẹ̀ a mọ̀ pé Prime Boy ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọjọ́ yìí. Láàrin èmi àti yí, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, wọn kò ní nǹkan kan ṣe, àfi tó bá jẹ́ wípé àwọn ibi tó yẹ ká mọ̀ nípa ẹ̀, wọn ò sọ fún wa. But with the details tá a ní, gbogbo wa pátápátá la mọ̀ wípé Prime Boy kò mọ̀ nǹkan kan pa ẹ̀. Mo lo the details tá a ní tí ẹ̀ tó jẹ́ kí n sọ pé details tá a ní ni wípé ọ̀rọ̀ tá a gbọ́, tá a dẹ̀ confirm lórí wípé Prime Boy ò bá wọn délé. Lóòótọ́, wọ́n lè ní kanta níbi tó ti ń bọ̀ bọ̀, kò bá wọn délé o. Gbogbo issue tó dẹ̀ ṣẹlẹ̀ nulẹ̀, kò ṣojú ẹ̀, kò sí ń bẹ̀. Òun làwọn nǹkan tá a rí, tá a dẹ̀ gbọ́, tó jẹ́ wípé a dẹ̀ ṣe investigation, tá a dẹ̀ bá a bẹ́ẹ̀. So ẹni tí ó bá dẹ̀ sí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà, tí ó sínú ilé yẹn, definitely kò mọ̀ kankan pa ẹ̀. So tó bá sọ pé wọ́n dá Prime Boy lẹ̀, ìyẹn wọ̀ tẹ̀. Nípa tàwọn Naira Marley, mò ń tún sọ lẹ́ẹ̀kan sí.
Ṣé pé ìyẹn ò lè sọ pé kí ẹjọ́ wó?
Ìyẹn ò lè sọ pé kẹjọ wó. Ẹjọ́ ò lè wó. Wọ́n ti yọ ìyẹn kúrò lọ́rùn wọn, wọ́n yọ ìyẹn kúrò ní ọrùn wọn.
Torí àwọn èèyàn ń complain gan.
No, wọ́n ní láti complain. Lóòótọ́, ẹ̀rù lè bàyàn, torí gbà tèmi náà rí, mo wò pé ṣé wọ́n ti yọ gbogbo case yẹn kúrò lọ́rùn wọn, pé wọ́n free ni? Pẹ̀lú investigation tèmi náà dẹ̀ ṣe, pé tí ẹni yẹn sọ fún mi, ó dẹ̀ jẹ́ kí n mọ̀ pé ẹjọ́ tó dá ni wípé wọ́n ò mọ kọ́kọ́ ń pa mọ́ case ikú tó pa. Ó dẹ̀ possible kí ilé ẹjọ́ sì pè wọ́n padà pé ó dáa, àti kúrò lórí ìyẹn, ẹ wá jẹ́jọ́ bullying. Ṣé mo pé ẹjọ́ pé ó kú ló jẹ́ kí wọ́n ban Mohbad, ah, mo ní Mohbad, Naira Marley, pé kó má lọ show kankan, kó dẹ̀ má kọrin, kó má play orin ẹ̀ kankan ní radio station. Ẹjọ́ pé ó kú nìyẹn, kì í ṣe ẹjọ́ pé wọ́n ń bully ẹ̀ ló jẹ́ kí wọ́n decide wípé kó má ṣe kínní, pé kó má play orin ẹ̀ àbí kó má lọ show.
Ẹjọ́ murder case ló jẹ́ kí wọ́n put ban yẹn lé lórí. So ban yẹn ń sìn, wọ́n lè lift ẹ̀. Ẹ má jẹ́ ká ṣi kíní kádà pọ̀.
Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé ìgbà tí ìgbà tí kú yẹn kọ́ bẹ̀rẹ̀ lóòótọ́, due to ọ̀rọ̀ tí Mohbad sọ pé tó ń bá kú, àwọn náírà àwọn ní kẹ́bí léèrè.
Kọ́bílérì.
Àmọ́ nínú ọ̀rọ̀ tó wá jáde ilé ẹjọ́ yẹn, ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn sọ wípé Mohbad ti pe àwọn Sam Larry, ó ti pè wọ́n lẹ́jọ́ rí, àtọ́ba Elégùṣì. Ìgbà tí wọ́n wá gbé ìdájọ́ yẹn kalẹ̀, wọ́n wá ní Mohbad, wọ́n ló ti cancel ẹjọ́ yẹn kó tó kú.
Kó tó kú. Àgbọ̀ yẹn náà.
Ẹgbọ́n yẹn náà.
Bẹ́ẹ̀ ni. Ẹ sẹ́rí, kọ́lọ̀ ṣàṣàánú wa, kọ́lọ̀ má jẹ́ kí atẹ́nítìkà, kọ́lọ̀ má dẹ̀ jẹ́ kí ó jẹ́ pé gbogbo nta bá ń ṣe lárí ìnira la máa fi ṣe, torí wípé lóòótọ́ gbogbo ìgbà tí bully yẹn fi ń lọ, ó report, but maybe out of frustration náà ló jẹ́ kó wò pé bóun ṣe tí wàá gbé lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá yìí, ó tún jẹ́ kó máa fúngun mọ́ òun gan. So the best thing náà ni pé kóun kú yọ àwọn Kó withdraw.
Kó withdraw.
So àárín yẹn, ojú tèmi fi rí nìyẹn ní pé bóyá wọ́n tiẹ̀ lè wá reduce ẹ̀ pé ok, ó lọ report wa àbí ó dáa, àfẹ́wò nǹkan táwọn ọlọ́pàá ẹ fẹ́ ṣe, kó tún fúngun mọ́.
Àwa rò pé ó dáa, mo ti lọ yọ kúrò.
Mo ti lọ yọ kúrò, ó dáa, ẹ má bínú.
Mo ti withdraw, ẹ má bínú.
Ẹ má bínú.
Ok, ẹ jẹ́ káwọn aráalé kan sọ bí gbòòrò ṣe rí báyìí lórí justice yẹn, kí ni nǹkan tí wọ́n ní sọ? Torí bẹ́lẹ̀ ìbá máa sọ, wọ́n á ní à Aláàjì, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ o. Bẹ́lẹ̀ ìbá máa wí, wọ́n á ní à ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ o.
Ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ pọ̀.
A ti gbé sí ọ̀dọ̀ ẹ̀yin aráalé pé ẹjẹ́ àjọsọ lápá ọ̀dọ̀ tìyín náà, kí lẹ gbọ́? Ibo ló dé dúró? Kí lẹ rò? Báwo lẹ ṣe rò pé ó ṣe ń lọ? Ẹ jẹ́ á mọ̀ idea ibi tí ọ̀rọ̀ náà dé dúró lọ́dọ̀ tìyín náà, torí pé ọ̀rọ̀ yìí ó ti kúrò ní ọ̀rọ̀ ẹnìkan o. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀ wò. Ẹ má rò pé tẹ́ ẹ bá ti sọ báyìí, ibi tẹ́ ẹ sọ sí yẹn, ibẹ̀ náà ló máa tán sí. Bá a ṣe jọ ń pa ọgbọ́n pọ̀, tá a jọ ń sọ, òun ló ń jẹ́ ká túbọ̀ máa tún sún síwájú lórí ẹ̀. Ọ̀rọ̀ kan sì wà tí mo fẹ́ sọ. Ṣé ẹ rí fídíò ọkùnrin kan tó pèrè wòlíì tó lóun rí kinní kan sí Yomi Fábíyì?
Yomi Fábíyì, mo rí, but èmi ò fi taratara gba gbogbo ohun tó wí nú ẹ̀.
Etí mo fẹ́ sọ fáwọn èèyàn ni pé a ti kọjá stage yẹn o.
A ti kọjá stage yẹn.
Ṣé ẹ rántí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan náà pera wọn ní wòlíì níbẹ̀rẹ̀?
Níbẹ̀rẹ̀.
Bíi kẹ́lómi ló ń ríran sí Lẹ́gùsì, òun ríran ká tó mọ̀, àṣẹ náà fẹ́ máa sọ̀rọ̀ TikTok ni.
Wọ́n fẹ́ máa sọ̀rọ̀ TikTok ni.
Torí àwọn èèyàn pè wọ́n ní kí n jọ o, Mr. Yomi Fábíyì, ká bá wọn send ẹ̀ sí wọn. Ẹ mọ́ tẹ̀ lọ́rọ̀ wòlíì kankan, kẹ́ ẹ jẹ́ kí ẹ tó máa distract yín o.
Wòlíì tí ò rí ọ̀rọ̀ láti jọ́ yìí.
Ibo náà wà láti ẹjọ́ tó fi ṣe rí nǹkan kan sìn?
Lọ́jọ́ jẹ́ pé ìsìn lọ́sẹ̀ gbé bọ́ọ̀dù sí wọn wájú.
Number one nìyẹn. Number two, àìmọye wòlíì la rí bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ ìbẹ̀rẹ̀. Lẹ́nìí báyìí, wọ́n ti di star lórí TikTok.
Níbo ló wà? Wọ́n ti di Wọ́n di TikToker.
So ẹ mọ́ tẹ̀lé ọ̀rọ̀ wòlíì kankan o. Àwọn èèbó ètẹ̀lé ọ̀rọ̀ wòlíì o. Ìdájọ́ wọn làwọn máa ń ṣe. Wọn àgbàgbọ́ pé wòlíì sọ pé àwọn náà máa ṣe nǹkan tó wù wọ́n fúnra wọn. Àti sí ojú òpó lẹ̀, ẹ̀yin ará lé.
Àwọn adájọ́ tí ẹ̀ ń gbọ́ pé wòlíì sọ pé.
Ẹ má tẹ̀lé ọ̀rọ̀ wòlíì o. Ẹ wọ́n ló ní kinní kan ṣẹlẹ̀ sí Yomi Fábíyì, ẹ bá wa send ẹ̀ fún wọn. Máa yẹn náà fẹ́ popular ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Àìmọye irú wọn náà dìde lọ́wọ́ bẹ̀rẹ̀.
Èmi gan lè sọ nǹkan pé nǹkan lè ṣẹlẹ̀ sí Yomi Fábíyì, nǹkan rere, nǹkan rere ní ọ̀dẹ̀ ló máa ṣẹlẹ̀ sí Yomi Fábíyì.
So ẹ jẹ́ ká gbọ́ bó ṣe rí látọ̀dọ̀.
Alájì.
Ẹ mọ bọ́rọ̀ yín bọ̀.
Ọ̀rọ̀ àwọn tó ń páyà Tó ń wò pé bóyá ṣa lè rí justice. Mi ní sọ wípé bóyá kó má jáyà lóòótọ́, torí wípé àmọ́rú ìlú tá a wà. Àmọ́ ìṣòro kan tí mo ní náà ni wípé kó má jẹ́ kí ìbẹ̀rù wọn kó tún wá lọ fa ìfàsẹ́yìn lẹ́yìn lórí ẹjọ́ yìí. Ní tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ṣẹ́rí tíjọba bá ṣẹ́ ti rí ìgbà tí wọ́n ti expect pé ó yẹ kí a ti back out. Wọ́n believe pé ó yẹ ká ti back out lórí ẹjọ́ yìí tipẹ́.
Pé ó yẹ kó ti sú gbogbo èèyàn.
Kó ti sú gbogbo èèyàn. A show level of consistency lórí ẹ̀ pé no matter how the case may be, ìgbà tó bá tó gbà wá, a máa wà lórí ẹ̀ náà ni. A dẹ̀ dúró ṣinṣin títí dìgbà yìí. Ok, àwọn náà ti wá wò pé ok, fine, wọ́n ti di eṣi òkọ kú báyìí o, wọ́n ti láwọn ò ní kú lórí ẹ̀ o. Nísìnyí ẹ jẹ́ ká wo àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tá a lè gbé lórí ẹ̀. Ẹ má wàá jẹ́ kó wá jẹ́ ìsìn tó jẹ́ pé wọ́n ti ń fún wa ní listening ears, wọ́n ti ń gbọ́ àwọn nǹkan, wọ́n ti ń gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan. Torí last time tí Mr. Yomi Fabiyi wá bíbá, wọ́n jẹ́ ká mọ̀ pé wọ́n ti change àwọn DPO kọ̀ọ̀kan, àwọn DCO kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n wà lórí ọ̀rọ̀ ẹjọ́ yìí.
Kódà Commissioner of Police Èkó, wọ́n ti gbé kú mẹ́.
wọ́n ti change ẹ̀. So ìgbà tí gbèsè tí wọ́n ń lọ lórí ẹ̀ ń sìn, tó jẹ́ pé wọ́n ti ń gbọ́ ohùn, wọ́n dẹ̀ ti ń allow àwọn nǹkan kan. So kó wá jẹ́ gbà yìí gangan ni àwa ń bẹ̀rù. Tó bá dẹ̀ fi lè rí pé a ti ń bẹ̀rù, àwọn náà máa ṣe nǹkan tó jẹ́ pé ó tún máa jẹ́ kí ìbẹ̀rù yẹn àtòjò yẹn kó bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ lọ́kàn wa. Ìgbà yẹn la máa gbọ́n pé wọ́n ti lọ arrest èèyàn kan, ẹ̀rù á máa bà wá.
A máa bà àwọn tó ṣẹ́kù.
Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, lóòótọ́ ó tó kẹ́rù báyàn, but kì í ṣe irú àsìkò yìí
Ẹ̀ẹ́dẹ̀ má jẹ́ ò jẹ́ pé irú àsìkò yìí lẹ́wàá lọ́ máa kó ọ̀rọ̀ wòlíì kan tó jókòó sí kọ̀rọ̀ bì kan jẹ́. Àìmọye wòlíì ló ti wá níbẹ̀rẹ̀ tí wọ́n láwọn ríran sí Ẹlẹ́gùṣì, àwọn ríran sí bàbá Mohbad, wọ́n rí tìyá, wọ́n ríran, ṣùgbọ́n lẹ́nìí orí TikTok náà ti ń jẹ champion.
níbẹ̀rẹ̀
Ẹ má jẹ́ kí wòlíì kan tó distract yín. A ti ṣí ojú òpó lẹ̀, ẹ̀yin aráalé, lápá ibi tẹ́ ẹ gbọ́ dé, kí lẹ rò pé ó ń lọ báyìí, àbí bo lẹ rò pé ọ̀rọ̀ náà dé dúró? Ẹ jẹ́ àrí òye látọ̀dọ̀ tìyín náà. Mò ń gbádùn ìdíje wájú.
Aláyè, àwọn nǹkan tá a nídìí ń sìn yóò ju wípé kó support Yomi Fabiyi. Ẹ rí pé rally fẹ́ lọ ní ọ̀la Thursday. Mo ní ọ̀la Thursday torí wípé ọ̀la wọ́n dẹ̀ ti ṣe the necessary things, wọ́n dẹ̀ ti put it into places in pé ọ̀la yẹn wọ́n fẹ́ gbọ́n tí aráyé fẹ́ wí lórí ọ̀rọ̀ Mohbad yìí. Káwọn tí wọ́n ń ṣojo yìí kọjọ kó má jẹ́ kó affect ibi tí ìgbẹ́jọ́ yẹn dé, torí wípé pẹ̀lú information tèmi get, wọ́n jẹ́ kí n mọ̀ wípé wọ́n ò lè coroner ó máa tó resume padà. Tó bá dẹ̀ resume, wọn ò ní pẹ́ coroner mọ́, wọ́n lọ court, wọ́n lọ sí kínní straight ni, pé wọn ò ní pẹ́ ní coroner mọ́ rárá níbi tí ìgbẹ́jọ́ yẹn dé tó dé dúró. Lóòótọ́ àwọn èèyàn wa lè má ti gbọ́ kankan lórí ẹ̀, àmọ́ wọn ò ní pẹ́ ní coroner mọ́. Coroner ò ní pẹ́, kò ní pẹ́ resume padà. Coroner yẹn dẹ̀ kẹ̀rí, tó bá dẹ̀ fi lè continue, kò ní pẹ́ kó tó hand over gbogbo ẹ̀ fún court straight forward, tí gbẹ́jọ́ máa bẹ̀rẹ̀ lónípẹrẹwu. So wípé àwa ní rí, a ní rí justice yẹn kó yọ kúrò, àfi gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ láti bẹ̀rẹ̀ pé àfi tá a bá gbọ́ wípé wọ́n dá Wùmí.
Hello, ẹ káàbọ̀ sà, ayé kò tọ́.
Ẹ kọ́lẹ̀, àwa nìyẹn, adẹ̀kú ìrìn àjò lọ sí Dubai, adẹ̀ káàbọ̀ sí Ghana padà.
Ọ̀gá, ẹ ṣeun sà.
Yeah, mo dẹ̀ kí gbogbo family o, DJ Babs, mo kí yín.
Yes, sir.
Ayébọ̀bọ̀, mo kí ọlọ́pàá Aláàjì, mo kí yín kúlíkúlí mi ẹ fi ránṣẹ́ o, mo comment síbẹ̀ ẹ̀ ká o.
Ah, ẹ má worry, ẹ ṣeun gan.
Ẹ ara nǹkan tèmi fẹ́ sọ, orí ọ̀rọ̀ ọ̀dọ̀ bàbá Mohbad ni mi máa ń lọ. Torí mo máa ń tẹnu mọ́ ọ̀rọ̀ kan pé bàbá Mohbad bó ṣe wà yẹn, Ọlọ́run má jẹ́ kí mo gbà á gbọ́, kò lè ṣe bẹ́ẹ̀. Ọlọ́run má yẹ kó rán wọn lọ tí wọn ò fẹ́ lọ. Ọ̀rọ̀ kan ń jà rànyìnrànyìn lẹ́jọ́ mẹ́ta yìí lórí 3 seconds video yẹn. Ṣé wàá pé Yomi Fabiyi sọ pé èèyàn mẹ́ta ló wà nù 3 seconds video yẹn? Àdúrà náà confirm ẹ̀ pé full version 3 seconds video yẹn wà lórí fóònù ọwọ́ Dàmọ́lá. Ó dárúkọ, ó ní Wùnmí, ó dárúkọ ẹnì kejì Mohbad, ó wá ẹnì kẹta, ó lóun ò tí ì lè dárúkọ ẹ̀ sí. Nígbà Yomi Fabiyi yóò dẹ̀ dárúkọ ẹni, ó kàn ní ẹni yẹn wọ ṣòkòtò army. Now Wùnmí grant interview ní ṣé kí ni BBC àbí kí ló ti ṣe interview, mi mọ̀, TVC.
TVC.
Wùnmí fúnra rẹ̀ ló dárúkọ bọ̀bọ̀ yẹn, Zomo.
Zomo.
Wùnmí fúnra rẹ̀ ló dárúkọ bọ̀bọ̀ yẹn o, Zomo. Wọ́n wá ní Zomo yẹn, Wùnmí sọ pé Zomo yẹn, pé òun ni Zomo yẹn ń bájà tí Mohbad fi ń ṣe recording. Ẹ̀yin náà yẹ ká gbọ́rọ̀ yẹn, ká ṣà ká tún ṣà. Báwo ni èèyàn ṣe máa báyàwó mi jà nú ilé mi?
Ẹ wàá máa ṣe recording.
Fóònù ni màá wá gbé tí màmá wa ṣe recording.
Àti pé kí ló fàjà ìyàwó ilé àtẹnìkan nínú ilé ọkọ rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Now bàbá Mohbad wá jáde ìgbà tí ó wá dárúkọ Zomo yẹn, Yomi Fabiyi wá ṣe program kan, ó wá analyze ọ̀rọ̀ lórí Zomo yẹn pé now Wùmí ti dárúkọ ẹni tó jẹ́ third person inú fídíò yẹn. Gbàtẹ́ bàbá Mohbad máa sọ̀rọ̀, wọ́n ní kí Yomi má tarnish image Zomo yẹn pé torí ọmọ gidi ni, ọmọ pásítọ̀ ni. Láti ilẹ̀ kò sẹ́ni tó dárúkọ even bàbá Mohbad gan ọ̀ dárúkọ Zomo mọ́ ẹni tó tọmọ́ Mohbad rí o pé bá ọ̀rẹ́ o. Wọ́n nítorí pé àmì ní tẹ̀tẹ̀lẹ̀. Ẹ̀yin náà máa ṣe rí tíyàn bá jẹ́ ignorance ní nǹkan kó mọ́dé àti learn. Now you said ẹni yìí àmì ni Mohbad wá ní kó lọ resign ní iṣẹ́ army. How does that speak? Èèyàn tó wà ní Nigerian army, ó wá ní Mohbad ní, who is Mohbad láti sọ fún ẹni tó wà ní inú Nigerian army military force pé kó lọ resign, kó máa wá tẹ̀lé ẹ? Ó lọ́mọ yẹn wá resign, ó wá ń gbé pẹ̀lú Mohbad náà pé òun dẹ̀ mọ ọmọ ẹ dáadáa, òun mọ bàbá ẹ dáadáa, pé pásítọ̀ ni bàbá ẹ. Ok, ṣé Mohbad tó jẹ́ ọmọ tí tó jẹ́ pásítọ̀, ṣé kò wọnú ayé? So ẹ wá sọ fún Yomi Fabiyi pé kó ṣọ́ra ẹ o, kó má ta níṣe méjì Zomo o, pé ọmọ gidi ni, pé kó má sọ̀rọ̀ lọ́bẹ̀. Now Prime Boy tó jẹ́ childhood Mohbad, nígbà tí wọ́n raise allegation ní Prime Boy, tí Àdúrà àti Wùnmí tí wọ́n cook up against Prime Boy, kí ló dé sí bàbá Mohbad ò jáde wá fún Prime Boy kó debunk ọ̀rọ̀ tí wọ́n ń sọ bó ṣe ń debunk fún Zomo yìí? So tó mọ̀ sọ pé bàbá yìí fún ara ẹ̀, ó ti ń compromise ara ẹ̀. Kò àti bàbá Mohbad, Alhaji, I will tell you the sincere truth ní ọ̀lẹ́ yìí. Bàbá Mohbad ní o, àbúrò àbẹ̀gbọ́n tó wà ní abroad yìí, wọn ò fẹ́ kí Yomi ṣiṣẹ́ kankan lórí justice for Mohbad. Mi ò dẹ̀ mọ nǹkan tí wọ́n tó fà á tí wọ́n fẹ́ kó fi ṣiṣẹ́ lórí ẹ̀. Are they hiding something? I don't know. Because okay, kásẹ̀ pé issue wà láàárín ẹ̀ méjèèjì gẹ́gẹ́ bí Yomi ṣe analyse, tí mú yẹn tí mú ìwà náà analyse, ṣé ẹ lè settle anything tó wà láàárín yín kẹ́ẹ̀dẹ̀ move forward? Àgbàdo pé justice lájọ ń wá, tí bàbá lẹ́yìn wá justice, tí Fábíyì lòun wá justice, ẹ̀yin méjì náà wá justice yìí, ẹ wá jọ̀tara yín. How come tí justice ṣe fẹ́ prevail?
Ṣé bàbá àti Múyìwá, ṣé wọ́n wà, ṣé ó ní nǹkan kan tí ẹ pé ó wà ìdí tó bẹ̀rù pé tí Yomi Fabiyi bá lọ ní right track, ó máa fẹ̀ tí àwọn síta ní wọ́n ṣe fẹ́ fún support, àbí lọ́ ṣe ń wò pé kó má tiẹ̀ lọ ní kiri ẹ̀rọ àtọ̀? I don't understand.
Ayékòótọ́.
Yes, sir.
Ibo ni bàbá ti sọ̀rọ̀ yẹn pé Zumo yẹn, ibo náà ti sọ pé ọmọ pásítọ̀ ni, pé ọmọ dáadáa ni? Ṣé wọ́n sọ fúnra ara wọn ni?
Live interview ni ẹ sà, wọ́n tún kọ̀ wọlé, àwọn èèyàn ń kọ̀ wọlé.
Ah, torí tó wá pé live interview náà ti sọ, ó kù díẹ̀ káàtó. Ìdí ni pé
Kò ṣe voice o, kò ṣe voice o, live interview ni.
Ìdí ni pé ìgbà tí Prime Boy ní problem, wọ́n jáde sọ pé ọmọ dáadáa ní Prime Boy.
Bẹ́ẹ̀ni.
That does the point. Ṣé ohun yẹn lásán kọ́kọ́ jáde pé láyé ọmọ yóò lè ṣe, mo mọ̀ dáadáa, ó ti kó ọmọ yẹn yọ láti lẹ̀. Ẹ sọ̀rọ̀, even tábàtẹ̀ tó wá tẹ̀wọ̀ sí lẹ́nu pé bàbá Prime Boy á ní ẹ ṣe mọ̀ pé òfin ẹ̀yẹ kó fi ṣiṣẹ́, èsì tó máa fún wọn gbà yẹn nìyẹn. Ó wá dorí Zomo sí tí Wùnmí confirm pé ó ń bá òun jàánú ilé tí mo bá lè ṣe fídíò ẹ wá ẹ debunk pé ẹ sọ sí Wùnmí pé irọ́ ni Wùnmí pa o. Yomi Fabiyi lè wá pass back lé lórí. So and with that statement tí ẹ bá yẹn ṣe, tẹ bá mọ iye àwọn justice seeker tí wọ́n ti da omi tútù sí wọn lọ́kàn, tẹ́ pé wọ́n ti rẹ̀wẹ̀sì, tó ti bèèrè lọ́wọ́ ara wọn pé kí ni bàbá yìí rí nífẹ̀ẹ́. Mo rí pátá wọn sọ pé àwọn ò ní ẹ̀wọ̀dà fún bàbá àdìmọ̀ alájí ẹ̀sìn lé, so many things ti happen.
Ah.
So ẹ wo, mi ò lè ní pé kẹ́ ẹ pè wọ́n ní at this stage.
Irọ́.
Ṣe nǹkan tó ń wọ́n mọ́.
Irọ́, ẹ mọ̀ pé wọ́n nídìí pípé lórí ọ̀rọ̀ eléyìí. Ìdí ni pé wọ́n lórí live program náà ti sọ. Tá a bá gbọ́ pé ẹnìkan sọ̀rọ̀ kan nípa wọn, ẹnìkan ló sọ, a máa ṣèwádìí ẹ̀. Ṣùgbọ́n gbàtẹ́ ti ní orí live program láti sọ.
Alhaji, wọ́n tún sọ pé ẹnikẹ́ni tó bá parọ́ mọ́ ọmọ yẹn, àbí zobo àbí zomo, àbí tó tí ò tó ń sọ nǹkan tó dúró òòtó, èpè ńlá ni bàbá yẹn ṣe. Bàbá má ṣe pé o, ó ṣe èpè làwọn yẹn fi ń wò pé bàbá yẹn rí nífẹ̀ẹ́.
ọ̀rọ̀ yìí Ọ̀rọ̀ ìfẹ́ díjú báyìí o.
Ó kàn kẹnu sí ni.
So bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ẹ báyìí parọ́ fún yín, Alhaji, ní side tí bàbá Mohbad, mi ò mọ̀ bóyá justice náà wà, I don't know. Ó ti bẹ́ẹ̀ dàda pé ó ti fẹ́ da ojú rú, but side Yomi Fabiyi, either he is doing the right thing or the wrong thing, mo sì ń follow ẹ̀ to the end. Mo sì ń follow ẹ̀ to the end because nǹkan tí bàbá bá sọ àní way forward. Èèyàn ń jà nítorí ọmọ yín, ó ń jà fún justice ọmọ yín, ẹ̀dẹ̀ ń tarnish image ẹ̀. If tó bá tẹ̀ ṣe nǹkan tó ń wrong lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àti tó yẹ kẹ́ mójú kúrò, kẹ́ dẹ̀ máa pẹ́ ṣàkíyèsí ni, not on air. Ah, Yomi, kíní yìí báyìí kọ́ ló ṣe rí o, báyìí ló ṣe rí o, adjust o.
Ọ̀rọ̀ ìfẹ́ rúyàn lójú o, ó fẹ́ rúyàn lójú báyìí o.
Aláàjì, ẹ tún confam láti ẹnu inú àwọn ẹbí yìí tí wọ́n pé ẹbí yìí wọ́n mú kan mọ́ kan tẹ́lẹ̀ mi bá tún pè ọ̀rọ̀ tí mo sọ yìí, wọ́n á tún sọ.
Torí bàbá bàbá kan Bàbá kan náà sọ fún mi, ó lálàjì, ṣé ẹ dẹ̀rò pé bàbá Mohbad ń wá justice báyìí?
Ilé ìmọ̀ ṣe message pé Alhaji, what has happened?
Mo ní wọ́n ń wà.
Èmi àti Èmi àti Jagun àti analyse ọ̀rọ̀ yìí láti last year.
Mo ní wọ́n ń wà.
Mo sọ fún yín pé bàbá yìí, ó dà pé tí n compromise kọ̀ọ̀kan mọ bó ṣe fẹ́ jáde, pé owó ti dùn mọ́, contribution ti dùn mọ́. Aláwọ̀ kan tó ní pé owó tó wọ́n dá fún wọn kó wá ṣàlàyé, ọ ní 80, 70 million ní analysis tó dá pé gbogbo àti GoFundMe àti wá sẹ́sì o, pé over 70 million ni. Now wọ́n dáwó fún yín, ẹ̀yin ń ná, ẹ wá sọ pé Yomi Fabiyi pé owó ló ń wá. Ìtọ́ ti dá fẹ́yìn, kí lẹ́yìn fi ṣe? Ẹni tó wá sọ pé owó ló ń wá yìí, ó dẹ̀ rí result tó ń fún wa update gbogbo ibi tí àwọn legal team yóò wò láti close to 2 years. Ẹ débi kankan nínú bí wọ́n pé ọ̀dọ̀ commissioner, ọ̀dọ̀ DPO, ọ̀dọ̀ ẹ débẹ̀rì ọmọ yìí dédé within 3 or 4 months, ó ń tú everywhere. Ẹ dẹ̀ ní pé kò ṣiṣẹ́, ẹ wá lówó ló ń wá. Gbogbo tó ti fẹ́ yìí, kí ni outcome ẹ̀? Gbogbo owó náà, gbogbo tó ń kó fún yìí, kí ni outcome ẹ̀?
Torí torí kò yẹ kán gbógun ti
Tó Alhaji,
Yomi Fabiyi.
Yomi Fabiyi.
Rárá.
Ìdí ni pé gbogbo nǹkan tí Yomi Fabiyi ń ṣe, ó wà transparent.
I don't just know.
Gbogbo èèyàn ló ń rí.
Àmọ́ mo wá rí i pé bó ṣe ń tọ́ bọ̀ àárín kan, àwọn èèyàn kan tó ti ń
Bẹ́ẹ̀ni.
ṣáwádìí tó bá tú àṣírí, ṣé ó máa affect àwọn èèyàn kan ní àbáwo?
Ẹ mọ̀ pé mo sọ last time tí mo kọ́ kẹ́ tó travel, mo sọ, mo ní n tó pé Yomi àti bàbá ò lè ṣiṣẹ́ papọ̀ nítorí àdúrà àti blessing, ọ̀rọ̀ sì máa kùn wọ́n.
Bẹ́ẹ̀ni.
Bàbá ò dẹ̀ lè hate ọmọ ẹ̀ títí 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 débi pé kọ́ ọ lọ sẹ́wọ̀n. Mo sọ̀rọ̀ ẹ fún yín, wọ́n ní kò lè rí bẹ́ẹ̀. Èyí tí mi ò bá rí, mi ò ní sọ. So ibi tí problem yẹn ti láì gangan gangan nìyẹn, orí àwọn ọmọ ni. So tó bá dẹ̀ wọ́n justice, èèyàn máa díjú tán ni. Ọ̀rọ̀ kú là ń sọ yìí náà, wọ́n pààyàn ní náà. Àwọn ilé ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nulẹ̀, ẹ wá ní pé kọ́ máa drag wọn, ẹ ní kọ́ máa wọ́ọ̀dì wọn lókè tó bá fẹ́ wọ́ọ̀dì.
Ẹni tó ti à ṣẹlẹ̀ ni pé àdúrà àti blessing tí wọ́n tiẹ̀ sì tó yàtọ̀, ṣé súnmù náà sọmọ wọn tó lò náà ni?
Torí pé ó jẹ́ pastor to pastor ni.
Pásítọ̀.
Onídàdí pastor ń dájẹ́, àwọn dẹ̀ mọ́ dájẹ́ dáadáa.
Ẹ máa gbọ́.
Ṣé ṣe pastor to pastor?
Ebi pásítọ̀ làwọn náà kọ́ ọmọ wọn tó wọnú ayé.
Ó yà mí lẹ́nu o.
Táwọn pásítọ̀ náà ló jẹ́
Ẹ wá ní gbogbo ẹ tó bá sọ ọ̀rọ̀ ọmọ ẹ ní àìda, àbí sọ pé wọ́n bẹ̀ sí ní ṣépè.
Hey, ṣé kò ṣe pé nǹkan míì wà Ṣé kìí ṣe pé nǹkan míì wà lábẹ́ kínní báyìí?
Alájẹ wo?
Ayé kò tọ́.
Alálùbáríkà family pè wọlé.
Ayé kò tọ́.
Yes sir. Yes sir.
Ṣé kò ṣe pé nǹkan míì ń bẹ ní abẹ́ ọ̀rọ̀ ìbáyìí?
Aláàjì, mo sọ fún yín tipẹ́tipẹ́. Mo ti sọ fún yín tipẹ́tipẹ́, bọ̀ ẹ jẹ́ ká fọ Ọlọ́run ti Yomi Fábíyì lẹ́yìn kó máa bá tẹ̀ lọ.
Torí ṣe rí bàbá Mohbad, àwa la sọ pé agbèrè wọn jẹ́ ń bí.
Bẹ́ẹ̀ni.
Bàbá kan sọ̀rọ̀ kanjọ́ kan, wọ́n lálàjì, wọ́n ní bàbá ń ṣe nǹkan tó ń dùn àwọn o. Mo ní kí náà ṣe? Wọ́n ló ṣe jẹ́ pé gbogbo ẹni tó bá ti fẹ́ jà fún wọn personally, bàbá òkè ń láìkè onítọ̀hún, àfi kéèyàn dá owó sí ọ̀dọ̀ tiwọn. Ah, mo ní bàbá Mohbad ò kì í ṣe èèyàn bẹ́ẹ̀. Wọ́n ní kí jẹ́ kan fún mi lápẹẹrẹ méjì. Wọ́n ní bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó ló fẹ́ ṣe autopsy, òun ò ní gbowó lọ́wọ́ ẹnì kankan. Wọ́n ní bàbá ò jẹ́ kó ṣe é.
Wọn ò lo channel, wọn ò lo channel.
Wọ́n ní lásìkò lọ́ọ̀yà QH Radio, àwa náà la fẹ́ fún wọn lọ́ọ̀yà kan ní. Wọ́n náà láwọn ò fẹ́ pé support owó ní ká fáwọn.
Wọn ò gbà.
So Yomi Fabiyi náà tó ti dá dúró ń sìn, òun náà tó fẹ́ jà fún wọn on his own, ó tún dogun. Àwa dẹ̀ trust bàbá yìí, àbí kò rí bá a ṣe ń rò ni?
Owó ti dùn mọ́ wọn. Èèyàn lèèyàn máa jẹ́ ẹ̀sà.
Torí mi believe pé bàbá Mohbad tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìlẹ́sọ lẹ́ni o, àmọ́ tẹ́lẹ̀ èmi believe pé bàbá Mohbad ń wá justice.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbogbo tẹ́ wá ń sọ yìí, ó ti fẹ́ rú mi lójú báyìí.
Nínú interview Wùmí, Wùmí ní òun àti bàbá àwọn máa ń sọ̀rọ̀ day in day out. Bàbá dẹ̀ ń debunk pé lẹ́yìn ìjọ tí Wùmí ti pè àwọn tó ti ṣépè fún wọn lórí fóònù gbà yẹn pé àwọn ò pèrè àwọn mọ́. Wùmí lè jáde ní interview ìjẹta yìí pé bàbá ò lè deny pé àwọn ò kì í sọ̀rọ̀, pé méjì ọ̀rọ̀ tó rẹ̀ ń sọ ni pé lórí Liam ló máa ń sọ̀rọ̀ lé lórí, pé bàbá ọ̀tọ̀ ni ọ̀rọ̀ tó bàbá sọ lórí fóònù, tó bá dé ta ọ̀tọ̀ nìkan tó máa sọ. So what are we not saying? Ta ló ń parọ́ náà méjì?
That is it.
Ta ló ń parọ́?
Another point.
Tó alájí yẹn wọ, ẹ má kí n waste time jù. Ẹ yẹ káwọn alálùbáríkà family kan pè wọlé. Ṣé gan máa fi tó.
Ẹ ṣé Ẹ ṣé gan.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ayé kò tó.
Yes sir.
DJ Babjé.
Àlàyé.
Tó ọ̀rọ̀ rẹ o.
Ẹ wo
Kò fẹ́ yé mọ́ báyìí.
Ṣe rí fẹ̀kàntẹ́lẹ̀, àwa ti sọ fún yín, a ti sọ jáde, màdé tún máa tún sọ. Àwo ò jà fún bàbá Mohbad o.
Àtọ́ hello sir. Yes sir.
Àwa ni ẹ sọ.
Ẹ kí nǹkan pè sí Dubai, ẹ má bínú, ẹ kúrìn.
Ẹ ṣé.
Ọ̀rọ̀ máa ṣe la máa sọ yín bọ̀.
Ẹ ṣeun sir.
Àwọn tí tó fi pèsè lónìí, ẹ kò ti pèsè kẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ kò tọ́ ọ̀rọ̀ ló sọ fún yín yẹn. Èmi náà wọ́n ti program yẹn. Bàbá Mohbad bó ti wà lẹ́jọ́ kẹ́ ẹ pé kò yẹ kí fúnlé pèlú gbọ́dọ̀ pé òun ti wà London gbà yìí kéèkì máa jà. Torí kò ṣe gbogbo àwọn ètò gbogbo wàhálà lẹ́yìn ṣe tí èrò ṣe wàhálà ọmọ ìlú ti wàhálà tó pọ̀ gbòòrò káàkiri bẹ́ẹ̀ yẹn. Kókó tó lọ sí ìgbó kó tó lọ ìtàkùn kọ́mọ́ tó lọ sọ̀rọ̀ ọ̀bẹ jáde lẹ́nu. Ẹni tó sọ yìí ti máa ṣe ẹni tó sọ pé Mohbad àti Prime Boy wọ́n jọ wà papọ̀ ni. Ṣé kò ní fọlọ́ jẹ́ ìgbà yẹn? Kò tà fún Prime Boy báyìí náà, kò sẹ́ni ti pa Prime Boy. Wọ́n wá lọ gbé sóbò jáde sí òun jà fún sóbò. Bàbá Mohbad ẹ wá lè fi ṣe pé aláàjì nípa má ṣe pé fún ìdíwọ́ òun. Torí pé ọkọ̀ wé gbogbo tí ó yẹ everybody Nàìjíríà, ọkọ̀ wé ti dànù ni. Ó mọ̀ nípa Mohbad.
I'm telling you the truth. Àwọn àgbà kò tó pa Mohbad.
Ah.
Ó parọ́ gbogbo wa lórí ìdísìkò wa ni. I'm telling you the truth. Tó kọ́ ìṣòro yẹn yẹn ẹ dáhùn kó wọ́n tó pa Mohbad.
Ah ah.
Sọ́wọ́ ẹ kí n bọ́ sí green níbi kan. Bàtà Yomi Fabiyi tó lọ sí tó fídíò tó sọ fún yín yẹn sí. Ó lẹ́nu yẹn wọ ọwọ́ oníṣòwò kòkò kaki army kaki tó wọ̀.
Kàmú. Bẹ́ẹ̀ni.
Ṣé Yomi Fabiyi àti Sowó tó jọ ń gbé àwọn ni? Ṣé ó mọ̀ rí ni? Ṣé ó mọ̀ rí ni? Ṣé bàbá ìgbà máa tí kọ́ máa lọ ṣépè lórí kíní kan ọmọ ẹgbẹ́ wọn fún yẹn lẹ́yìn? Sọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ fún yín bẹ́ẹ̀, ẹ má ṣe wọ́n ti sábà rárá, ẹ má wulẹ̀ pé bó ṣe tó pẹ́ ta àwọn gbogbo náà fi gbogbo fẹ́ tó ń jà fún justice ni. It's no one kó máa tó kí wọ́n mọ̀ kó máa survive. I'm telling you the truth. Èmi jẹ́ máa sọ fún yín láti bẹ̀rẹ̀ pé ẹni yìí tá a sọ yìí, kò sí bí òsì ní mọ̀ àgbà tó pa bàbá yìí mọ́ ọ̀rọ̀ kò sí òsì ní mọ̀ torí pé bẹ́ẹ̀ ni ló pè bẹ́ẹ̀ ni ló lẹ̀ sọ ọ̀gá fún un nítorí ọkọ̀ jọ tó bá dàrọ́ ẹ̀ bí bẹ́ẹ̀ sọ tó bá dàrọ́ ẹ̀ kò sọ pàdé tí náà bóyá ṣe máa bí wọn àti ìgbẹ́ tó pé ẹ̀ wọ́n máa gbá àwọn ló jẹ́ lórí wọ́n máa gbá àwọn ló jẹ́ lóhùn ló fi pè náà. Ẹ̀jẹ̀ wá sí ìsìnkú wa, ẹ̀jẹ̀ ń gbé sáà gbàdànù for nothing. Owó tó ń gbà káàkiri káàkiri wọ́n lè tó fi day one. Gbà tí mo kọ́ sọ fún yín náà jọ́kọ̀ báyìí tí ẹ ti pè ló pè sórí iṣẹ́ òyìn náà báyìí náà ni. Nígbà tí lọ́ọ̀yà Òdùmọ̀sù, mo ní Òdùmọ̀sù London bí ló wà, kò ní àṣà, kò ní sábà tí wọ́n bá ń ṣe case Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Kò ní ìṣẹ́ tó gba lọ́ọ̀yà méjì, ẹ gba lọ́ọ̀yà, ẹ gba SAN, lọ́ọ̀yà yẹ SAN tútù ẹ fi tó. Ìgbà tó sọ fún mi lórí program gba àwọn àti pé àwọn méjì náà fẹ́ kó papọ̀, bàbá Mohbad àti ẹgbẹ́ tó Amẹ́ríkà, ìgbà tó wà lọ́wọ́ àwọn méjèèjì. Ẹ tẹ́ ìfọ̀ mi, ẹgbà ẹ lọ́sìn tó sáà sí wọn àti ọ̀fẹ́ justice fún torí pé wọ́n mọ̀ pé wọ́n mọ̀ ìmọ̀ lọ Nàìjíríà. Wọ́n bá ní odò tó àwọn ọlọ́pàá ìdájọ́ àti odò mọ́tò ní sí yìí, àwọn ọlọ́pàá ìdájọ́ làwọn ti rí. Ta ló torí odò mọ́tò fún wọn? Ẹbí ìlú àwọn méjèèjì alábòsí ni wọ́n. Ṣé ẹ ní ìgbà tí ẹ ṣe kẹ́sì Nàìjíríà, ẹ lọ sí London, lọ́yà London bó ṣe pọ́sibú who does that? Ok, òwúrọ̀ ti lọ sí àti Amẹ́ríkà tó lọ ta tó lọ pé tó lọ pé àti tó lọ pé tó lọ pé àti tó mú tó lọ tó lọ tó bá tó lọ ní ìjà mọ́ra ẹ̀. Kí ó wá ní wọn owó tí wọ́n ná àti ẹgbẹ́ ìyàtí ogun wọn, alábòsí ni wọ́n. Ẹgbàgbọ́ sọ fún yín. Ẹ má bẹ̀rẹ̀ pẹ̀lú ìyàtọ̀ ní ìmọ̀ òun yóò rẹ̀ mẹ́gbọ̀n ni wọ́n jábá ọlọ́pàá jábá ti jẹ́ta tá a pè ló yẹ. Bẹ̀sẹ̀ yín náà wọ́n kẹ́tù sọ fún yín sí ẹgbẹ́ ọ̀rọ̀ yẹn wò. Àwọn fi gbé lọ́wọ́ ní ìlú àmì gẹ̀ẹ́sẹ̀ fẹ́ lọ́yà fún yín ẹ̀ gbà ìṣe ẹ̀ kí ẹ̀ tó lọ́yà fún yín ẹ̀ àtẹ́kẹ̀ bẹ̀sẹ̀ bí tẹ́ owó olówó ẹ̀ náwó olówó owó tẹ̀ kò fẹ́ tẹ̀lé iṣẹ́ tó lè kọ́ lè kọ́ lè kọ́ bá lè kọ́ gba owó tó ń lọ yẹn ni. Ayé tó ṣe ẹ̀ tó kọ́ ẹ̀kú ọmọ kò tán lára ẹ̀ má lè kí n tàn yín, má lè kí n tàn yín. Ẹ máa lọ wọ ẹ̀yìn ẹ̀wọ̀ ẹ̀wọ̀ fúgàmù yẹn ká lọ wọ fúgàmù yẹn, ẹ máa ké ẹ̀ ẹ̀ jọ́ yẹn ẹ̀ tẹ̀ ní sọ̀rọ̀ pa ẹ̀ mọ́. Ọlọ́run ẹ̀ kí n fi ẹ̀ kí n kúrò yẹn kò tó yẹn wàláì kò sí àtọ̀ náà di ayé kò tó sọ, kò sí rọ́ọ̀nù gbogbo tó sọ bó ti rí
Ẹ ṣé gan sir.
Ẹ ṣeun.
gbà yẹn.
Ẹ ṣeun gan ni sir.
Ayé kò tó sọ tó náà ó náà fẹ́ẹ́ bí ìgbà tó fẹ́ẹ́ pẹ̀lú ẹgbẹ́ tó fi sílẹ̀ kó fi kó máa jẹ yẹ. Ẹ jẹ́ kí n fi lára di.
Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé àbá. Yes sir.
Ẹ ṣé gan sir.
Ẹ DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ yìí, tí voice mi bá ti balance dáadáa, àwa a máa ẹ jẹun, ok, yeah.
Bẹ́ẹ̀ni. Hello sir.
Tí voice yẹn bá ti ṣe dáadáa, a máa ṣiṣẹ́ lórí ẹ̀.
DJ Babjé.
Bàbá.
Àkú ètò.
Àwa.
Àwa nìyẹn o.
Ọ̀túnba ló ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, Ọ̀túnba gbogbo ilé.
Ah, àwa nìyẹn o.
Yányán tù.
Alhaji, thank you, DJ Babjé. That's why I love you. That's why I love you. That's why I love you.
No yan, no yanyan, no yanyan.
Ẹ̀yin DJ Babjé, ẹ̀yin yàtọ̀ sí wọn. Ok, mo máa dìídì ṣoore fún yín, DJ Babjé. Màá dìídì ṣoore kan fún yín.
Kò sí wàhálà.
So Alhaji, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, àti mísì yín.
Yes sir.
Èwo leléyìí tẹ wá lọ tọ́ wá tọ́ lọ bá wa lò yín nílòkulò báyìí?
Ẹ wo, omi tútù ni o.
Omi tútù ni èyí ẹ̀ wọ̀ pásìkò tútù lọ bẹ̀.
Ẹ pẹ̀lẹ́, eléyìí tẹ dé, kẹ mú kán gbóná, kẹ mú kán gbóná, ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ẹ kú rìn. Aláàfáà àlùbáríkà sí kò ní rẹ̀ yìí.
Àmín.
So mo kí gbogbo lé o.
Yes sir.
A kú ètò. Nígbà a dẹ̀ ti retí retí, mo máa wá, kò ní sí nǹkan kan, mo máa gbórin díẹ̀, máa lọ, máa tún padà wá. Mo kàn tún ní kí n check báyìí sìn ni mo bá rí i pé program ṣe ń lọ, alhamdulilayi, but mo ti pick díẹ̀ nínú nǹkan tí tá à ń discuss, so I'm not going to ask any question. Màá kàn jump lórí nǹkan tí mo gbọ́ ni. In fact, Ayé kò tọ́, ó dà pé mo máa pe ayé kò tọ́ lẹ́yìn. Mo ti ń notice lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ayé kò tọ́, ó dà pé wọ́n ní kinní kan tí ẹ̀gbọ́n yẹn ń lò tó máa fi ń wù. Màá lọ pè wọ́n lẹ́yìn code tó ń lò tó máa fi ń ráyè wọlé yẹn. 'Cause èmi náà màá lọ gba code yẹn lọ́wọ́ wọn lẹ́yìn.
Kò sí wàhálà, bàbá.
But moving forward, mo fẹ́ gba gbogbo wa níyànjú pé ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká ṣe sùúrù díẹ̀. Ah, kéèyàn tó bẹ̀rẹ̀ sí ní yíjú padà sí bàbá Mohbad, ẹ rí pé ìgbà míì náà èmi náà máa ń sọ̀rọ̀ tí mo bá rí pé nǹkan tí wọ́n ṣe àbọ̀rọ̀ tó sọ ó rí bákan lójú mi. But even at that, ẹ jẹ́ ká èmi kàn because ká tó bẹ̀rẹ̀ sí ní yíjú sí bàbá Mohbad, ẹ jẹ́ ká rí òkodoro nǹkan tá a fẹ́, ká rí fact yẹn kó sure fún wa. Tí ò bá ṣe 100%, ó tiẹ̀ sure fún wa tó 70, 80% ká tó máa conclude. Ẹ mọ̀ pé ọmọ tí bí tẹ́lẹ̀, á ti mọ̀ pé lórí burúkú lọmọ yẹn fẹ̀kọ̀ tẹ́lẹ̀. So èèyàn téèyàn ti mọ̀ pé wèrè ni, ó pé lórí burúkú, ẹ wo gbogbo wọn tọmọ yẹn ti pa léraléra léraléra, irú òṣì tó ti pamọ́ rẹ̀ lẹ́sẹ̀ tó nǹkan ti róbà rẹ̀. So ọ̀rọ̀ tọmọ yẹn ò ṣe é. Bí ò ní pé ká má check bàbá Mohbad o, don't get me wrong o, but ká má kàn sí ẹ̀ tí ká má tí conclude lórí gbogbo àwọn nǹkan tí tá bá gbọ́, bóyá ká fún wọn ní benefit of something like that. So that would just be my own contribution lórí on that aspect. So but gbogbo ẹ̀ náà, aláàjẹ ká rí justice tá à ń wá, inshallah.
Àmín.
Àti ẹ̀ máa rí àti ń súnmọ́, kò ní sú wa, kò ní rẹ̀ wá. So àárí inshallah.
Àmín.
On that note, mo fẹ́ jẹ́ kẹ́lòmíì contribute. Aláàjì ẹ̀kẹ́ sinmi dáadáa kẹrẹ́sì
Ẹ ṣé gan, sir. Ẹ ṣé gan.
Yes, sir.
All right, justice for Mohbad, justice for all of us.
Yes, sir.
Thank you.
Yes, sir. Ẹ ṣé gan, sir.
Ah, ọ̀nà. Okay.
Hello sir, bọ́dọ̀ jẹ́ mà ní. Hello. Hello, the caller. Ẹ ti wọlé o. Ẹ kúrọ̀ lẹ́sà.
Ẹlẹ́sà, ẹkújọ́ mẹ́ta láti ilé ṣáàlì o.
Àwa nìyẹn sà, láti Iléṣà. À ń gbọ́ yín sà.
Hello, hello, hello.
Ṣé wàá nu mọ́tò ni sà?
Ariwo yẹn pọ̀.
Ariwo yẹn pọ̀ sà.
Drop ẹ̀.
Ah, ariwo yẹn pọ̀.
Ta ni ẹ yẹ o? Ok, oya, hello ma.
Hello.
Hello.
Yes ma.
Hello ma.
Hello. Ah, DJ Babjé, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ káàbọ̀ wọn fún ìná o. Ẹ kúrọ̀lẹ́ o.
Yes, ma.
Mo kí gbogbo lé o. Ẹ bá ń kí Mr. TB àti Ayémáìkì náà o. Kí everybody.
Yes, ma.
Ṣé rí ohun tí gbogbo èèyàn sọ tí ayé kò sọ̀sọ̀, ó jẹ́ ohun tó kọni lójú. Èmi náà ò ní fẹ́ ká conclude gẹ́gẹ́ bí brother Abdullahi ṣe sọ, ẹ má jẹ́ ká conclude. Èmi náà fẹ́ kàlàyé pé bàbá Mohbad maybe on one on one wípé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, because ṣe rí mi ìmọ̀ gbà tí bàbá Mohbad ti rí lóhùn gbẹ̀yìn, ó lè jọ ọmọ pásítọ̀ rẹ̀ wọn. Nǹkan lè ti tíṣe hàn pé ẹ̀ǹta ti jọ ríra tipẹ́tipẹ́, ta ti mọ ara láti kékeré, káàrí tóníkàlùkù ti gbọ̀nú ẹ lọ pẹ́pẹ́ níbi after 30 ẹ̀ làwọn padà làwọn ríra wọn padà. Olùkọ́ mọ olúkàlùkù wa ló ta ti bí ṣe ń tà ń ṣe àmọ́ tó kọ́ má jẹ́ ká conclude bóyá ìwò tí bàbá Mohbad wo Zomo, ó wò ní wò ó ti ṣe mọ̀ pé ọmọ pásítọ̀ ní tẹ́lẹ̀.
N tó fi rújú ni pé wọ́n gbìjà Prime Boy rí.
Èmi ò ní ká conclude, máa fẹ́ kàlájì kẹjọ ẹ kò bàbá Mohbad ọ̀wọ́n náà.
Ok, a ṣe bẹ́ẹ̀.
Máa fẹ́ kẹ́ pè wọ́n ni.
A ṣe bẹ́ẹ̀.
Ìyọ̀nà náà yẹn kọ́ yọ̀nà náà yẹn fún yín because gbogbo kíní yìí kì í ṣojú lásán, kì í ṣojú lásán. Wọ́n lè use Zomo pé ṣe nǹkan tó ṣe yẹn pẹ̀lú ìmọ̀, ó jẹ́ ohun tó tí ó hàn sí bàbá Mohbad. Èmi wo interview yẹn náà, ìwo interview yẹn pọ̀, àwọn Méjì ti fáwọn tó ní àwọn pọ̀ ayé kò sọ àtẹnìkejì tó pè tó ìmọ̀ràn mi nìyẹn, Aláàjì.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé gan. Ẹ ṣé, ẹ ṣé mọ́mì.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé mọ́.
Bẹ́ẹ̀.
Yes ma, ẹ ṣé gan.
Ṣé mo dúpẹ́.
Yes ma.
Ṣe gbọ́ mi?
A ti gbọ́ yín mà, a gbọ́ yín mà. Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma.
Ṣe gbọ́ mi ṣá?
Yẹ, bẹ́ẹ̀ ni, a gbọ́ yín, a gbọ́ yín mà. Ah, bí àwọn ò gbọ́.
Ẹ drop your time.
Ah, ẹ wò ó, kọ́ ló ń ṣàánú wa. A máa gbìyànjú gẹ́gẹ́ bí wọ́n ṣe fún wa ní idea pé ká pe bàbá Mohbad one on one. Hello ma.
Hello, Alhaji.
Yes ma.
Ah, ọ̀dẹ́ díje, báwo ni, ṣàlàáfíà lẹ́wọ̀?
Àwa nìyẹn ma.
Ẹ dẹ̀ kú àfojúbà Alhaji lẹ́nujọ́ mẹ́ta yìí.
Àwa nìyẹn, àfojúbà wọn o.
Àdúpẹ́.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ bẹ́ẹ̀ ni, wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n dé ọwọ́ abáwa ní ayọ̀ àtàlàáfíà.
Ah, àdúpẹ́ ma.
Ẹ ṣé mọ́.
Yà á ti ẹ dẹ̀ kú ètò náà.
Àwa nìyẹn o.
Actually, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ginger tea fún Alhaji, kẹ́ bá mi fi lemon sí àti honey kí òun wọn lè là torí a nídìí òun wọn.
Yes ma.
Ok.
Yeah, actually, ètò tí à ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú gbogbo àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀. Mo wo kinní yẹn ní online. Mo wò ní TikTok, mo wò ní YouTube, mo wò ní Instagram. Nǹkan tí mo ṣe kí bàbá Mohbad má dojú tì wá o. Kò jẹ́ ká máa sọ̀rọ̀ yìí ní public. Ṣùgbọ́n a lè ṣe ká má tún sọ. Títorí èmi ní tèmi, mo dẹ̀ mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn KH Radio tí wọ́n dáwó fún wọn lọ́tún lọ́sì, wọ́n mọ̀ pé wọn ò ní like ẹni tó bá wà ungrateful. Bàbá Mohbad, wọ́n wà little, me, I cannot say that it's just little bit ungrateful. Ó wà ungrateful. Yes. Nítorí bàbá Mohbad, nígbà tí wọ́n wá sí Ghana, wọ́n ẹ bá wọn sọ̀rọ̀ bọ̀dá Yomi. Ìgbà tí bọ̀dá Yomi náà wá, ẹ bá wọn sọ̀rọ̀ bàbá Mohbad. Àti parí ọ̀rọ̀ yẹn, àti yanjú ẹ̀. Ṣùgbọ́n tí bàbá Mohbad bá ń gbọ́rọ̀ bọ̀dá Yomi ní online, tẹ bá rí bí ohun wọn máa ṣe máa le sí ọ̀rọ̀ bọ̀dá Yomi. Ṣé bàbá Mohbad ti gbàgbé pé ọmọ Yomi kọ́ ló kú ni? Àbí gbogbo àwọn tí wọ́n wà ní London tí wọ́n ń jókòó sí online yẹn tó wà ní London, ṣé wọ́n dé Naija tí wọ́n lọ ń tojú wọlé ni? Ìgbà tí bàbá tí bọ̀dá Yomi ṣẹ̀ṣẹ̀ bá wá ń tojú wọlé, òun náà là ń rí òkodoro ọ̀rọ̀ tó ń jáde díẹ̀díẹ̀. If not because of bọ̀dá Yomi, ọ̀rọ̀ yẹn ti die down ní Nàìjíríà. Kò sí nǹkan tó lè ṣe. Àwa àtàwà ní abroad, àwa la ṣe ń gbé ọ̀rọ̀ yìí àti kí ṣe rédíò àtàwọn kọ̀ọ̀kan tí wọ́n jẹ̀ níwọ̀n nínú ẹ̀. Ṣùgbọ́n bàbá Mohbad is very very ungrateful man. Tí ọ̀rọ̀ bá débẹ̀, ó jẹ́ ká sọ fúnra wa. Òtítọ́ ọ̀rọ̀ ní kókó máa sọ wọn. Àjàlé bàbá Mohbad ní orí, àdẹ̀jàlé ẹnì kankan bí kò ṣe Mohbad ọmọ ẹ̀ lájàlé lórí. Pé nǹkan tó ṣe Mohbad kó má tún lè ṣe ọ̀wọ́n tó ń wọ̀ lẹ́yìn. Ṣùgbọ́n tí bàbá Mohbad bá ní ọ̀wọ́n tí wọ́n ń gbìjà wọn, tó bá tún wá lọ ń gbọ́ àwọn ẹlòmíì lẹ́yìn tó pọ̀ yẹn, ọba tẹ̀ láìkí ẹ Yomi, ó jẹ́ kó fọgbọ́n ṣe é nà ṣùgbọ́n àgbàlagbà lọ pera wọn. Wọ́n sọ̀rọ̀ yẹn ní orí station wọn, ní lórí TV station wọn. Torí mi ò tẹ̀ wọ́n TV station tí wọ́n ń gbé kalẹ̀ gan pàápàá. Èmi ò mọ̀. Tó wọ́n sọ̀rọ̀ yẹn ní tiwọn. Bukky Jesse tún pé bàbá Mohbad gbà tí bàbá Mohbad ń jẹun. Bàbá Mohbad láti máa sọ pé òun ń jẹun lọ́wọ́ ni. Bukky Jesse láti máa bẹ bàbá Mohbad pé ẹ jọ̀ọ́ daddy, ẹ má jẹ ẹ má bínú pé mò ń pè yín. Ó pe bàbá Mohbad ní two times. Ó béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ bàbá Mohbad pé kọ́ wá yọ̀nà náà ẹ̀ ọ̀rọ̀ zono ọ̀zọ́tò ọmọ yẹn zono. Bàbá Mohbad ó bẹ̀rẹ̀ sí í ṣépè oríṣiríṣi fún Yomi. Mo dẹ̀ tag Yomi, mo tag Yomi, mo ní pé, you know what, ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ fún yín, nǹkan tí ẹ gbé lọ́wọ́, nǹkan tó lọ́wọ́ ní pé kẹ́ ṣe, ẹ máa ṣe lọ. Tó bá kí bàbá ọmọ náà ni, ẹ má wo nǹkan tẹ́ fẹ́ ṣe ni. Tẹ́ bá yí bàbá Mohbad ṣe ń fi èpè ńlá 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 ránṣẹ́ sí Yomi lórí pé ọmọ ẹ èpè ńlá ńlá, my God, tó bá tẹ̀ pé ó ṣe ẹni àbí ó ṣe àwọn group ẹ̀ ni, á tiẹ̀ rọra díẹ̀, á mọ̀ pé Yomi ọmọ ẹ̀ náà ló jáde nà. Bukky náà tó wá fi bọ̀dá Yomi ṣe yẹ̀yẹ́, ó tún ṣépè fún wọn. You know, Alájì, nǹkan ṣẹlẹ̀ gbàtẹ́ kúrò lé, nǹkan ṣẹlẹ̀. Gbogbo nǹkan tí Mohbad ń ṣe lórí online kò bójú mu rárá rárá. Tó bá pé wọ́n ń sàtì ni, ó túbọ̀ lọ sórí òkè kó lọ gbàdúrà. Àbí ṣé bàbá Mohbad lè dá ṣe ni? Bàbá Mohbad, tẹ́ bá ń gbọ́rọ̀ wa, tẹ́ bá ń gbọ́rọ̀ èmi yìí, kẹ́ ronú pìwàdà. Ẹ lè dá ṣe kíní yìí, ẹ lówó tẹ́ lè fi ṣe. Àwọn èèyàn náà ń gbé ní wọ́n ṣe wàhálà kan gbówó yìí sílẹ̀. Ẹni tó tún tọ́jú wọlé tó sọ pé tó bá tí wọ́n tẹ̀ máa pa òun, òun ready.
Òun ready.
Pé kó pa òun sí. Kí lè ṣe náà àti bàbá wọn, kí lè ṣe? Ilé mélòó lẹ wọ̀ ẹ́? Ilé mélòó ni bàbá Mohbad kan wọ̀? Ẹni táyà ń já pé kó bàbá pa òun, ẹlòmíì ṣàyà gbangba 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 ẹ ó ní Kó pa òun sí, kò kí ń ṣọwọ́ Yomi náà, kò kí ń ṣọwọ́ ọmọ Yomi náà.
Ìyẹn ò dẹ̀ bẹ̀rù kún tiẹ̀.
Aláàjì, ẹ láti bá bàbá Mohbad sọ̀rọ̀ ibi tó ti ń gbọ́. Tó bá yẹ kówó náà ni wọ́n láìkì.
A máa tó bá ti di lọ́la, Ó bá di lọ́la, a máa A máa ṣe lórí ẹ̀.
Sílẹ̀ lọ́rùn. Kí ló dé?
Ẹ wò ó sìn, ẹ wò ó sìn.
Mo gbọ́ báyìí, mo sọ pé ah ah ah, kí ló ṣẹlẹ̀? Ṣọpá náà wọn jẹ ni àbọ̀wọ̀n ló pa Mohbad ni? Òun ló pa Mohbad ni. Àgbèjà bàbá Mohbad, àgbèjà Wùnmí, ṣùgbọ́n a fẹ́ mọ ẹni tó pa Mohbad ní nǹkan tá à ń sọ nìyẹn. Ṣùgbọ́n tó bá wọn ẹni tó ń ṣe wàhálà lórí ọmọ ẹ, if you can't see anything, keep your damn mouth shut.
Wọ́n ti bínú tán báyìí.
Kí ẹni kí bàbá Mohbad kó pàmì ẹ̀ mọ́ èmi ò tẹ̀ tí tọ́wọ̀n yẹn máa ti máa kú tẹ́gbẹ́ máa lọ gbogbo èèyàn ló máa fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Gbogbo èèyàn ló máa fẹ́ gbọ́ sí gbogbo ọ̀rọ̀ ní bàbá Mohbad máa fẹ́ máa fèsì. What's wrong with him? I'm sorry to say that. He's very very ungrateful man.
Ẹ ṣé gan mọ́mì.
Ẹ bá sọ̀rọ̀ mẹ́.
A máa bá wọn sọ̀rọ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan ma, ẹ ṣé àdúpẹ́ ma.
Ẹ bá wọn sọ̀rọ̀.
Yes ma.
Tó bá jẹ́ bá ní justice gbà, ọwọ́ ẹ̀ ni. Tó bá jẹ́ ìgbà, ọwọ́ wọn ni. Ànífẹ́ Mohbad la ṣe ń ṣe gbogbo eléyìí náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ jókòó ara wọn sí ibi kan.
Ẹ ṣé gan ma.
Wọ́n bá jẹ́ lọ sùn sí radio station wọn, kí wọ́n lọ gbé blanket wọn àti pillow wọn àti mattress wọn, wọ́n lọ sùn síbẹ̀ kí gbogbo èèyàn máa nà kí gbogbo wọn máa béèrè question òṣì lọ́wọ́ wọn. Kí ló dé? Kí ni Yomi gbà lọ́wọ́ ẹ̀? Kí ni Yomi gbà lọ́wọ́ ẹ̀? Àti ibi ṣolóore.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
Mo sorry láti sọ̀rọ̀ yìí. Àlàyé, mo sorry. Ẹ bá sọ̀rọ̀ mẹ́.
Bẹ́ẹ̀ni.
Ok.
Ẹ bá sọ̀rọ̀ yìí pé ní àti pọ̀ jù.
Mo kàn fẹ́ ká gbọ́ ogun tán sọ.
Ìpè yẹn ti pọ̀ jù.
Ó bá máa di lọ́la, at least gbogbo voice àti balance.
Èpè yẹn ti pọ̀ jù. Ẹ̀kú kí jẹ́sẹ̀ yẹn nìyẹn bẹ̀rẹ̀ tí wọ́n fi bá Mohbad ṣe yẹ̀yẹ́. Ẹ̀ ẹ̀ náà ó fi Yomi ṣe yẹ̀yẹ́. Kí ni Yomi gbà lọ́wọ́ wọn? Ọ̀tọ̀ ni ìgbà tí wọ́n ya Yomi lọ tó sàsálà fún ẹ̀mí ẹ̀. Bukky Jesse àti Yèyé Kúdì, àwọn náà bẹ̀rẹ̀ sí ń bá bọ̀gá yẹn jà. Wọn ló gbowó lọ, ó gbowó lọ. Ibi tí yọba ti ń jẹ, ibi tí yọba ti ń ṣe ló ti ń jẹ. Ẹni tó bá ṣe nídìí pẹpẹ ló máa jẹ nídìí pẹpẹ. Bàbá Mohbad yẹn náà ti máa sọ pé gbogbo owó tó ń gbà náà, tó gbogbo owó tó ń gbà náà, tó bá tilẹ̀ gbowó yẹn ń kọ́, tó lè jí Mohbad ni? Tó lè jí Mohbad ni? Tó bá gbowó yẹn ń kọ́ ẹ́ kí gbàdó tó ń dé ilé ayé ni kí ni kọ́lá yẹn ń jẹ náà ẹ́ Yomi ò kì í ṣọ̀lẹ náà.
Bẹ́ẹ̀ni.
Òun náà níṣẹ́ ìnáwó pọ̀.
Ẹ ṣé gan ma.
Ẹ bá sọ̀rọ̀ mẹ́.
A máa bá wọn sọ̀rọ̀ ma. Ẹ ṣé àdúpẹ́ ma.
Ẹ ṣeun, Aláàjì.
Yes ma, ẹ ṣé gan ma.
Ok.
Ẹ ṣeun, bọ̀dá yìí.
Yes ma, ẹ ṣé gan ma.
Ó dà ọ̀sán.
Ọlọ́run.
Ok, then come. Then come. Ok, Àyùbá àbí kí ni ẹ kọ? Àyàbá. Ok, ẹ jẹ́ àgbọn tó wà bẹ́ẹ̀.
Hello ma.
Kàkà gbọ́rọ̀ ní kálukú for now.
Yeah.
Hello ma o, ẹ màmá, káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Mo ráyè wọlé lẹ́yìn.
Ẹ because ó fẹ́ jojú tuntun.
Inú mi dùn pé mo ráyè wọlé lẹ́yìn.
Ojú yín tuntun.
Ojú yín tuntun, ojú yín tuntun a ti rí.
Bẹ́ẹ̀ ni sà, ó ti pẹ́ tí mo ti fẹ́ ráyè wọlé, mi ìráyè mi, inú mi dùn lẹ́yìn.
Ẹ ṣé gan ma.
Ṣé rí ìwọ̀nba díẹ̀ tí mo kàn fẹ́ sọ ni pé Mr. Yomi, tó bá fi dídá ẹ̀mí ni màá jáwọ́ nínú ọ̀rọ̀ yìí. Tó bá jẹ́ wípé ìgbà tí wọ́n lépa ẹ̀mí ẹ̀ tó ti pàdánù, bàbá Mohbad máa gbélé ayé ẹ̀. Mo rí tí wọ́n lọ sí party ní bóyá bíi 2 weeks ago tó gẹ fìlà gẹ́gẹ́. Ọmọ wà níbi tó gbé sí tí wọ́n ti sin. Báwọn èèyàn mi ṣe sọ láti ilẹ̀, bàbá Mohbad wá justice, owó tí wọ́n fẹ́ tí wọ́n ń rí òun ló ń dùn mọ́ wọn. Ẹni tí ọmọ kú wọn lọ́wọ́, ọmọ ológo, ó yẹ kó máa fi síbí gbé ògì fún ẹni pé ẹmu díẹ̀ kó lóun ò mu. Bukky Jesse tún pè yín ẹlẹ́ǹjẹun lọ́wọ́. Báyà ara ayé wọ́n ń sáré kìjokìjo nítorí tiyín.
pa sí hòtẹ́ẹ̀lì dọ́là, àwọn family ò jẹ́ yín. Báwo ilé ìbọn ṣe yan lọ sóríṣiríṣi. Tó bá jẹ́ mi ni Yomi Fábíyì ni màá jáwọ́ níbẹ̀. Èmi àti Yomi Fábíyì jọ wọ pléènì ní December. Nígbà tí Yomi Fábíyì padà bọ̀ sí Nàìjíríà, àjọ wọ pléènì láti UK ni. Mo wá pe Mr. Yomi, mo ní Ọlọ́run á bá yín ṣe o, ẹ ní fọmọ ṣe, ẹ ní fàyè yín di o. Tí kọ́kọ́ bá ṣe yín tó fi yẹ pé escape yẹn, tí kọ́kọ́ bá ṣe yín, ilé ayé continue o. Wọ́n ní sister mi, Ọlọ́run á bá wọn ṣe, mo lámì. But this is getting too much. Ẹ wọ́n lè pé tí bàbá Mohbad ń ṣe fẹ́ni tó ń bá wá justice fọmọ ẹ̀. Ìgbà tí wọ́n wá sórí program, mo rí countenance wọn bó ṣe ṣe nígbà tí wọ́n sọ̀rọ̀ Yomi, tẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ Yomi Fábíyì. He wasn't happy. He felt reluctant láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yomi Fábíyì. Ẹ tún yẹ kó fàmọ́ra onífàmọ́ra tí Yomi ò bá pín ẹ̀ ò ní dá sí. That statement is irritating, annoying. Táyọ̀ bá sáré sọ pé Yomi, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kẹgbẹ́ ṣiṣẹ́, nǹkan tó bá fẹ́ máa bí ẹ, gbogbo ìbéèrè tó bá fẹ́ bí mi máa fún ẹ. O tí wọ́n ṣàpá kọ́ńdú lẹ́ni ẹ̀ tó ń bẹ̀ wọ́n wá justice fọmọ ẹ̀. Who is he? Kọ́nà ọ̀rọ̀ gbogbo wa lọ́wọ́ ni ìwà tí bàbá Mohbad wò kò dáa, tí bá ń gbọ́ngbà mi inú wa ń bí mi. Wùmí ò jẹ̀bi, Wùmí ò jẹ̀bi, àwọn ló ti fi láìpẹ́ ọmọ wọn sọ̀rọ̀ látilẹ̀. Wùmí ò jẹ̀bi.
Kí Wùmí máa padà lọ jẹ kọ́ máa lọ padà jàre bàbá Mohbad báyìí.
Wùmí ò jẹ̀bi, bàbá Mohbad fẹ́ dójú tì wá ní QH Radio ni. Wọ́n fẹ́ dójú tì wá ni. Ẹ fẹ́ wọ́n kẹ́kọ̀ọ́ ṣe tó jò tọrọ. Bàbá Mohbad fẹ́ dójú tì wá ni. Kò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Èèyàn kì í fojú olóore ẹ̀ gúgí. All eyes are on QH Radio. All eyes. Why tó ṣe fẹ́ disappoint wa? Ẹ bá wọn sọ níbi tó ti ń gbọ́. Irú wọn kọ́ ló ṣépè fún wọn fún Yọ̀mí. Irú wọn kọ́.
Ó yé wa o, ẹ ṣé mọ́mì.
Ẹ má jẹ́ kí n gbà kókó wa.
Ẹ ṣé mọ́mì.
Ẹ má jẹ́ kí n gbà kókó kẹ́lòmíì tún wọlé.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé sà.
Yes ma.
Ẹ ṣé sà.
Mo fẹ́ kí voice mi ṣe dáadáa.
Alhaji, yìí tí mọ́mí wa ìtì ẹ̀sọ́ mọ́mí wa tó sọ̀rọ̀ gbẹ̀yìn, wọ́n ní kọ́ má forí olóore, kọ́ má fojú olóore gúngi, àmọ́ bàbá Mohbad tí àwọn fẹ́ yọ orí olóore kọ́ sẹ̀ mọ́ blọ́ọ̀kì báyìí.
Torí lábẹ́ bí tí wulẹ̀ kó mọ̀.
Torí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni.
Ṣe rí.
Ẹ mọ̀ pa ti ń sọ̀rọ̀ yìí náà.
Ọdún ẹ̀gbọ́n Yomi Fábíyì, àwọn ò ní wọn ní dúró. Yeah. Àwọn ò ní dúró.
Bẹ́ẹ̀ ni.
Bọ́rọ̀ dẹ̀ ṣe ń lọ yìí lẹ́nìí, màá ṣe mítìn pẹ̀lẹ́ nìkan.
Hello.
Hello.
Òní yóò sọ bí tà ń lọ.
Àtọkùnrin làwa náà, ọkùnrin làwa náà.
Ọkùnrin lẹ́yìn náà, ẹ káàbọ̀ sílé agbára pàṣẹ kò. Bàbá.
Jíde bàtẹ́.
Bàbá.
Jíde bàtẹ́.
Bàbá.
Jíde bàtẹ́.
Ẹ kújọ́ mẹ́ta, ẹ kú àìrí ni àìbéèrè ẹni.
Àwa nìyẹn. Ẹ wo program upon program ni.
Ẹ ó yé mi.
Bẹ̀tẹ̀ ohun tó yẹ kí n pè lálẹ́ yìí. Ohun tó yẹ kí n pè lálẹ́ yìí, mo ní láti force láti pè ní. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ń pè pé mo kẹ́ máa èmi náà mo fún àwọn èèyàn láyè pé kí wọ́n lè máa káwọn èèyàn tuntun lè ráyè wọlé ni.
Ó yé mi.
Mo fi lèmi náà fi àmọ́ ẹ̀ mo máa wà lórí ìlà. Aláàjì, mo kí yín ẹ̀rí ẹ̀rí aláàjì, gbogbo ayé aláàjì lọ jẹ ní Dubai ohun wà. Wọ́n ní nǹkan tútù jẹ, wọ́n jẹ nǹkan tútù, jẹ nǹkan tútù náà, wọ́n á dérí sí wọ́n lóhùn wa.
Wọ́n lóhùn wa.
Báwo ló ṣe níra? Báwo ló ṣe níra? Nígbà tó yẹ pé wà níbi tó gbóná, ibi tó gbóná, ẹ wá lọ ibi tó tutù.
Wọ́n lọ ibi tó tutù.
Ẹ wá ilé tó à ń jẹ nǹkan tútù. Àbó tí ohun tó ṣẹlẹ̀ ni ẹ̀. Sẹ́rí, ẹ má jẹ́ kí n gbà kókò, mo kí gbogbo àwọn màmá tó ti sọ̀rọ̀, mo kí àwọn bàbá mi, mo kí àwọn màmá mi tó ti sọ̀rọ̀. Sẹ́rí, ẹnjìnà máa ń sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ẹnjìnà mo fẹ́ fi sọ̀rọ̀ lálẹ́ yìí. Wípé bàbá Mohbad ń fún wa ní igbó dídí sán. Tẹ bá rántí ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹnjìnà máa ń sọ, ẹnjìnà máa ń sọ, máa ń tẹnu mọ́.
Wọ́n máa ń
Wípé bàbá Mohbad ń fún wa ní igbó dídí sán, ó ń fún wa ní igbó dídí sán. Tó ọ̀rọ̀ yẹn ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ nìsín, ṣé kò tí máa ṣẹlẹ̀ báyìí?
Ó ti ń ṣẹlẹ̀.
Bẹ̀tì wọn àwọn sì ń sọ sẹ́ni ibi tẹ́mi ti ń fura sí ọ̀rọ̀ bàbá àmọ́lẹ̀ ní ẹ̀rọ kó bàtí wọ́n lọ sí Àbújá, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ńgbà yẹn, bàbá Mohbad ní òun gbé wọn ní Sàkámàjè. Mo wá wò pé nígbà tó bá lè gbà wọn ní Sàkámàjè, ó máa gbà wọn ní Sàkámàjè o. Bẹ̀tì ẹ má jẹ́ kí n sọ̀rọ̀, mo fi dákẹ́ ńgbà yẹn. Tẹ bá rántí gbólóhùn yẹn, ìmọ̀ bóyá rántí.
Bẹ́ẹ̀ni.
Ó lóun gbé wọn ní Sàkámàjè nígbà tí wọ́n lọ fẹ́ gbé ìyá Mohbad láwọn onípe kí wọ́n gbé àwọn something like that tó sọ̀rọ̀ yẹn, ipe Sàkámàjè ni ọ̀rọ̀ yẹn. Mo rántí ẹ̀, ọ̀rọ̀ yẹn ló wà mú mi pè lálẹ́ pé
Bàbá yìí ti sọ ọ̀rọ̀ kan pé sàkámàjẹ lòún ṣe fáwọn kan, so ó lè ṣe sàkámàjẹ fáwọn QH Radio náà o. Èèyàn ní gbogbo wa o, èèyàn ní gbogbo wa o, èèyàn ní gbogbo wa o. Ẹ̀rí ẹnjìnà sì tún sọ̀rọ̀ yẹn bóyá month January again ipe bàbá Mohbad ń fún wa ní igbó tí sánsán tí alájí tí ẹnjìnà máa ń gbọ́rọ̀ yìí lálẹ́ yìí, wọ́n á mọ̀ pé àwọn wípé mò ń fọkàn tẹ̀lé ọ̀rọ̀ tá a máa ń sọ gbà mí. And then ẹ̀gbọ́n mi gbógun mi náà sì sọ nǹkan kan pé bí bàbá Mohbad ti ń ṣe yìí, ẹ̀yin náà ṣé ohun tó yẹ ká fi san oore ni? Bẹ́ẹ̀ èèyàn ní gbogbo wa ṣá, alára ní gbogbo wa. Ẹ wọn Yorùbá yìí pò pé wọ́n lẹ́ni tí àjẹ́ bá pa, àpagbé ni.
Àpagbé ni o.
Tó bá di lọ́la tájẹ́ bá padà, tó bá di lọ́la tájẹ́ bá sọ pé òun tọrọ ipò òun ti gba Jésù sínú ayé òun, tàbí òun ti ń kírun, tó gbàgé tó kí ìrun àsùbá, tó kí gbogbo òun wákàtí 5 tó pé, kí lẹ fẹ́ ṣe sí? Ṣe fẹ́ lọ mú ànẹ́bì sí pé bàbá ìpè kó máa kírun ni?
Láéláé. Láéláé.
Àbí ẹ fẹ́ sọ pé chọ́ọ̀chì ó wá lọ chọ́ọ̀chì nísìn, ó di akọrin bẹ́ẹ̀, ó ń lídìí orin, ṣe fẹ́ lé ẹ fẹ́ lọ sọ fún pásítọ̀ yẹn tàbí wòlíì yẹn pé ó yá lé ẹni kó chọ́ọ̀chì, àjẹ́ ni ó ti pa yẹn?
Wọ́n tiẹ̀ lé lé.
Sẹ́rí ọ̀ tí bàbá àmọ́lẹ̀ sọ yẹn, ó kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa, ó kù díẹ̀ káàtó. Ó kù díẹ̀ káàtó. Wọ́n ní àgbà máa ń gba nǹkan mọ́ra ni, àgbà máa ń gbọ́rọ̀ síkùn ni. Bàbá àmọ́lẹ̀ gbọ́rọ̀ síkùn. Ṣé pé ohun tó yẹ kú bàbá àmọ́lẹ̀ sọ nìyẹn? Àwọn èsì ti sọ pé ẹ rí i pé ìyá àmọ́lẹ̀ gan sọ ó lówó ni bàbá àmọ́lẹ̀ ń lé, kò lé justice, ó kẹ́ ń ṣe gbogbo kiri ni ìyá àmọ́lẹ̀ gan sọ. Ṣé ó rí bẹ́ẹ̀ níṣẹ́ àbí ò rí bẹ́ẹ̀? Ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Dẹ́wọ̀n pé kíní sì ti sọ ayé bọ̀bọ̀. Ó ní ọ̀rọ̀ yìí ipe bàbá àmọ́lẹ̀ gan ọ̀rọ̀ yìí à ń bú mi ipe ó di ẹrù, ó fẹ́ di ẹrù lórí àdúrà, ó fẹ́ di ẹrù lórí bàbá wọn náà again. Ṣé ọ̀rọ̀ Wùmí ò fẹ́ máa ṣe mọ́ wọn lára báyìí?
Ó ń ṣe o, ó ti fẹ́ máa ṣe o.
Ṣé Wùmí ò fẹ́ máa ṣe mọ́ lára ẹ mọ̀ nínú ẹ̀ ní nígbà tí mo á jókòó tí mo rò ó tí ẹnjìnà sọ pé bàbá àmọ́lẹ̀ ń fún wa ní igbó dídí sán.
Igbó dídí sán.
Nígbà tí bàbá ẹnjìnà tún wà lẹ́kọ̀ọ́ nínú ọlídé, ó tún sọ pé àwọn lọ sí Kòròdú, nígbà àwọn gbọ̀n kankan ní Kòròdú, bàbá àmọ́lẹ̀ ń fún wa ní igbó dídí sán. Bẹ́ẹ̀ gbogbo akẹ́wò pé bàbá ẹnjìnà ti máa ń tẹnumọ́rọ̀ yìí jù jèrè kankan. That is what, but now ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa, ọ̀rọ̀ yẹn fẹ́ mọ, ó fẹ́ come to pass báyìí. Ọ̀rọ̀ yẹn fẹ́ come to pass. Ẹ má jẹ́ ká tẹ̀ra wa. Gbogbo account tó láwọn ṣe, gbogbo nǹkan tó láwọn ṣe, audit kan ṣe, wọ́n kẹ́ fi gbogbo yẹn fún wa ní sàkámàjẹ. Lèmi náà lè kà á sí nísìnyí. Gbogbo account yẹn sàkámàjẹ ni.
Ọ̀gá.
Sàkámàjẹ ni. Sẹ́ẹ̀rì ọ̀rọ̀ yìí ó kẹnu. Bálájì ti sọ kó lè fún wọn travel ní nígbà tí Yomi wá síbẹ̀ yẹn, tí Yomi wá sí ẹ ẹ coach radio, wípé ọ̀rọ̀ yìí kẹnu, ó kẹnu.
Ó kẹnu gan.
Ọ̀rọ̀ yìí kẹnu lóòótọ́. Ó kẹnu. Ọlọ́run sẹ́rí, Ọlọ́run ló lè mú gbogbo wọn, Ọlọ́run ló lè mú gbogbo wọn. Ọlọ́run ló lè mú gbogbo wọn. Kì í ṣe pé bóyá ọ̀rọ̀ tá à ń sọ kọ́ ló máa mú wọn. Ọlọ́run ló lè mú wọn. Ẹ ṣé kò yẹ kó fi ti Babangida kẹ́kọ̀ọ́ ni? Àbí báwo làwọn èèyàn wá ṣe ti rí báyìí tí ò yẹ kó fi tiẹ̀ kẹ́kọ̀ọ́ ni?
Wọn ò tí ì fi kọ́ o.
Ah no, ẹ máa wo tó máa ṣẹlẹ̀. Ẹ ṣe ní oṣù tá a fẹ́ mú yìí, March yìí, ẹ máa wo tó máa ṣẹlẹ̀.
Lágbára Ọlọ́run.
Gbẹgẹdẹ máa gbiná.
Lágbára Ọlọ́run.
Gbẹgẹdẹ máa gbiná, gbẹgẹdẹ ó máa gbiná. Ẹ jẹ́ kí n fà ilẹ̀ fẹ́ lómi.
Ẹ ṣé gan sir.
Bàbá àmọ́lẹ̀ fún wa ní igbó, ó ń fún wa ní igbó ṣiṣẹ́ sán, igbó dídú, ó kàn ń ṣe gbogbo ẹ̀. Tó bá lọ sàá, wọ́n á tún ṣe nǹkan míì tó jẹ́ pé tẹnumọ́lógún ti ń sọ, ó ń sọ, tẹnumọ́lógún náà máa ń sọ bí ẹnjìnà ti máa ń sọ ipe bàbá àmọ́lẹ̀ ò sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ipe bàbá àmọ́lẹ̀ ò sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣé Yọ̀mí lọ́ọ̀ kọ́ máa bú? Yọ̀mí lọ́ọ̀ kọ́ máa bú. Ó dàrọ̀.
Ó dàárọ̀, ẹ ṣé gan sir, ẹ ṣé àdúpẹ́ sir.
Ẹ̀bí mi kálá ti pé wọ́n kúrin o.
Wọ́n ń gbọ́ yín.
A kí wọn káàbọ̀.
Ẹ ṣé gan sir.
Àmọ́ mọ kóhùn tí a ní ohun tó há ní òjẹ́ kó lè sọ̀rọ̀ ńgbà wọn ti jẹ nǹkan tútù lọ́rùn, nǹkan tútù tí wọ́n jẹ ni nǹkan tútù ló fà. Ẹ ká máa mú mi gbóná tẹ bá ti pẹ́ tí kéèyàn máa mú mi gbóná.
A ti ń bu omi gbóná jó wọn báyìí, a ti ń bù jó wọn. Ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir, ó dàárọ̀ sir.
Ó dàárọ̀.
Yes sir. Ẹ wo, a ò ní rí jù báyìí lọ lórí ètò ti èní. Tó bá di lọ́la, àtú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ọ̀rọ̀ ń bẹ tó dẹ̀ jẹ́ wípé mo mọ̀ pé Alhaji ní àwọn ní meeting kan àbí méjì Láti ṣe lé ní alẹ́ yìí. Ìbálòpọ̀ Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ní orúkọ gbogbo àwọn tá a jọ ṣètò pátápátá, a ò ní rí jù báyìí lọ. Ó di àárọ̀. TJ of Ghana, àwọn náà jókòó síwájú mi bí wọ́n mú nǹkan jẹ, wọ́n mú nǹkan jẹ. Alhaji, wọ́n kí yín pé ó dàárọ̀ o.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọrẹ, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.